Mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run, òun ni ó dá wa, tirẹ̀ li àwa, àwa lé ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀ o, tí ó kú ọkàn. Ọkàn mi jí o. Kọrin sọ́lọ́run. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin fi ọpẹ́ o, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin fi ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Nítorí tí Olúwa wa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun, àti òtítọ́ rẹ̀ láti ìrandíran ni.
Èmi ó kọ òkìkí rẹ, Olúwa, nítorí ìwọ ló gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi yọ̀ mí. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi lára dá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára àti àwọn tí ó kórìíra mi, nítorí wọ́n lágbára jù mí lọ. Wọ́n dojúkọ mí lọ́jọ́ ìpọ́njú. Olúwa ni aláfẹ̀yìntì mi, ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi.
Mo jẹ́wọ́ rẹ̀.
Ìwọ ni màá sìn. Mo jẹ́wọ́ rẹ̀.
Mo Lọ. Ojú wọn lọ, ojú wọn lọ. Gbogbo agbára láyé, gbogbo agbára lọ́run, òun nìkan la fi fún. Ọba tí mo ní jù wọn lọ, ojú wọn lọ, ojú wọn lọ. Àtòbàjà yóò mọ kí ọ. Ẹ má bínú o, ẹ jẹ́ ijó bàbá rà.
Ọba nígbà yóò mọ yìnyín o.
Arúgbó ọjọ́, bàbá àgbàlagbà.
Bàbá àgbàlagbà o.
Ìwọ ni màá sìn títí o. Èrèdí ọpẹ́ mi náà dá o.
Èrèdí ọpẹ́ mi náà dá o.
Ọ̀nà ọpẹ́ mi máa pọ̀ sí ọ o bà mí.
Ọ̀nà ọpẹ́ mi máa pọ̀ sí ọ o bàmí.
Ìwọ tó dá mi sí tó jẹ́ kí
Ìwọ tó dá mi sí tó jẹ́ kéṣù ò bà mí lọ. Ìwọ mi gbà mí o.
Wọ́n ní jù wọ́n lọ, ojú wọn lọ, ojú wọn lọ, ojú wọn lọ. Mo ní jù wọ́n lọ, ojú wọn lọ, ojú wọn lọ, ojú wọn lọ. Gbogbo agbára láyé, gbogbo agbára lọ́run, òun nìkan la fi fún. Ọba tí mo ní jù wọ́n lọ, ojú wọn lọ, ojú wọn lọ, ojú wọn lọ. Bàbá alágbára, ìwọ ni màmá pè ó. Hey! Bàbá wíwáyẹ̀wò onímàjẹ̀mú ńlá. Hey! Bàbá wíwáyẹ̀wò onímàjẹ̀mú ńlá. Májẹ̀mú rẹ̀ kò ní tàsé o.
Títí ayé lèmi yóò máa gbé ọ̀gá.
Òpó Jésù
Ni mo dí mú. Ẹ máa gbọ́ lyrics ẹ o.
Sílẹ̀ irọ́ pátá. Òpó Jésù ni mo bí mú o, mímọ̀ ní kan ṣẹlẹ̀ sílẹ̀ irọ́. Báyé gbógun bọ́tà dìtẹ̀, ó di dandan àbọ̀.
Tani máa fi jọ tábò bá dààmú mi? Tani máa fi jọ tẹ́ ẹ̀ bá dààmú mi? Máa fi jọ tí kò bá rí dààmú ọ̀tá. Tí bá rí dààmú ọ̀tá, tani máa fi jọ? Fìjọ tá yóò bá alẹ̀ mọ́ mi. Wọ́n ti ṣe ìtọ́jú bẹ́ẹ̀ fún Jésù. Ó ṣàborí.
Bàbá alágbára ní màmá yìí o.
Ìwọ ni màmá.
Bàbá olùtùnú, ìwọ ní màmá pé o.
Ìwọ nìkan ló mọ̀ pé ó máa ń bà mí.
Bàbá wíwáyé o, onímọ̀jẹ̀mú ńlá.
Májẹ̀mú rẹ̀ kì í tàsé o.
Títí ayé lèmi yóò máa gbé ọ̀gá.
Ẹ máa gbọ́ o.
Ìmọ̀ wa bá mi yìn ọba lágbára. Ọba tó gbà mí lọ́wọ́ ikú tó sọ pé iṣẹ́ òun
Pọ̀ rẹpẹtẹ. Èṣù tẹ́, èṣù tẹ́,
Èṣù tẹ́.
Èṣù tẹ́ o. Àbùkù kan Sátánì, èṣù tẹ́ o.
Ìwọ ni màmá bá gà o. Ọlọ́run ìgbàlà mi o. Ìwọ ni màmá yìn lógo o. Ọlọ́run ìgbàlà mi o.
Èṣù tẹ́, èṣù tẹ́ o.
Àbùkù kan Sátánì, èṣù tẹ́ o. Iṣẹ́ mo fòwúrọ̀ ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo falẹ́ mi ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo falẹ́ mi ṣe, èrè máa jẹ́ o, èrè.
Ohun mo fòwúrọ̀ ṣe kò má bàjẹ́ o.
Iṣẹ́ mo Hey!
Iṣẹ́ mo
Fòwúrọ̀ ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo fọsán mi ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo falẹ́ mi ṣe, èrè láàjẹ́ o. Ohun mo fòwúrọ̀ ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo fasẹ́ mi ṣe kó má bàjẹ́ o. Iṣẹ́ mo falẹ́ mi ṣe, èrè láàjẹ́ o.
A tyre change. This is causing one lane to be closed on the
Yeah. Good afternoon. Good afternoon, all. I welcome you on board. I am gonna turn. I'm gonna block this bastard. I'm gonna turn the video right now because I just want everyone to see my face before I start. I'm not gonna chat like this. If I chat like this, I'm gonna be distracted by your comments and I'm gonna forget what I want to say. Many people say she can't come out. They finished her, they've blocked her to death. She can't come out. Reason I'm bringing my face out. I am unstoppable. I'm a fearless lion. I'm a lioness. Nobody can stop me.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀gbàgbà tẹ́wọ́ gbà mí òye.
Ìwọ ni máa sì dópin ọ̀gbàgbà.
Ọ̀gbàgbà.
Ọba bàbá mi lọ́wọ́ ayé o. Ọba bàbá mi lọ́wọ́ ikú ọba o. Ọba bàbá mi lọ́wọ́ ọlọ́rọ̀ ká o.
I'm gonna turn the video now, then I start. Let me turn it. Let me turn the video. Yeah. Good afternoon, everyone. Sorry, I'm somebody that loves God. I love music. As you all can hear Auntie Eileen when she did that video, she said Buki was carried away because she loves good song. I'm a lover of good song, Christian songs. I'm a lover of Christian songs. So I'm very sorry if I have wasted your time. It's not intentional because I have, but I have to honor the I am. Mo ti yọ wig mi, ẹ má bínú o. Mo ti gbọ̀n yọ yamayama. Yeah. I have to honor God before I start anything. Ẹni tó bá lè dúró, fine. Ẹni tí ò dẹ̀ lè dúró, ẹ má bínú. Mo gbọ́dọ̀ honor Ọlọ́run. Ọlọ́run ló ní kí n wà láyé lénìí. Ọlọ́run dẹ̀ nìkan ló ń tì mí lẹ́yìn. Àtinilẹ́yìn kojú má tì ní, òun nìkan ni mo fìyìn fún. Reason I have to listen to that music, yeah? Yeah. We are not going to start this chat without appreciating whom we have to give honor to whom honor is due by saying thank you, thank you, Lord. God in infinite, infinite mercy. I say, I'm going to be speaking today. I want you to speak through me. No amount of haters, no amount of derogatory comment can distract me. Oh God, my God. Tó bá jẹ́ pé wọ́n lọ́ba tí ń tini lẹ́yìn tí ò jẹ́ kójú tini, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì, ògbéni níjà kẹ́rù òbò níjà. I'm calling on you now. Gbogbo ẹ̀yin orí, ẹ̀yin ogun ọ̀run tẹ́ dílé ayé mú, ẹ̀yin wòlíì tòótọ́ tẹ́ ń ṣe wòlíì tí ó máa ń ṣèké, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ rán mi níṣẹ́ yìí, mo fẹ́ kẹ́ tì mí lẹ́yìn. Ojú ò ní tì mí. Tí ojú bá ń ti gbogbo ènìyàn, ojú ò ní tì mí. Olúwabùkọ́lá Jesse, gbogbo nǹkan tí máa sọ lẹ́ni, mo fẹ́ kẹ́ gba inú mi sọ̀rọ̀. Bàbá gbọ́ kó gbóhùn mi ṣàṣẹ. Gbogbo àwọn tó dẹ̀ wà lórí line lẹ́ni, I sanctify them with the blood of Jesus. Ogun wàhálà, ogun oṣó, ogun àjẹ́, ogun wèrè, ogun lébùkú tó fẹ́ wá attack wa lórí iṣó ilé ni, ọ̀run bá mi ìdá Michael jẹ́ kó pa wọ́n lórúkọ Jésù. Gbogbo àwọn olóògbé kóítàsì náà, àwọn ọjọ́ Judy tó wà lórí line náà, ọ̀run bá mi gbéṣẹ́ láwé wọn lọ́wọ́, jẹ́ kó delete ara wọn. Èyí tí ò bá delete ara wọn, jẹ́ kí ṣiṣẹ́ ṣe bá kó comment kí jù sínú bin lẹ́sẹ̀kẹsẹ̀, in the mighty name of Jesus. Thank you, thank you, thank you, God. Yeah, I'm not going to start this chat without appreciating you all. Thank you all so, so very much. Thank you for tuning in. Thank you for believing in me. Thank you for the true love. Thank you for the fake love. Thank you for the genuine support and everything. I appreciate you all from the depths of my heart. I appreciate Mommy Eileen. Mommy Eileen, thank you, thank you so, so very much. It is just so unfortunate. If Mommy Eileen had come in earlier, probably I might have given up on coming out. Not today. I might have not made that first video. The Facebook thing between myself and Dele might have not Escalated till this moment. But unfortunately, Ọlọ́run mọ bó ṣe máa ń ṣe nǹkan, àbí nǹkan tí mo tò yé yín. Ọlọ́run ló jẹ́ káàntì Ellen intervene. But Mommy Ellen, on my bended knees, I say thank you so so very much. Ọjọ́ yẹn á dalẹ̀, ẹ kó ẹ mú mi jẹ̀pẹ́ lórúkọ Jésù. Mo ti bú yín rí, mo ti ṣoríṣi fún yín rí, mo ti wojú yín rí, mo ti sọ̀rọ̀ sí yín rí, but you saw beyond that. I saw him, mo rí yín, mo dẹ̀ gbọ́ nǹkan kan tẹ́ sọ lórí chat yìí lẹ́ẹ̀kan. Ẹ sọ pé Bukky ti ń sọ nínú àwọn ọ̀rọ̀ yìí fún mi. Thank you so much for confirming that, ma. Ẹ dẹ̀ máa ń bá mi wípé kí n calm down, pé tí n bá lọ jà á sìn àbí tí n bá sọ̀rọ̀, wọ́n máa ní Bukky tún ti dé. Ẹ̀yin lẹ jẹ́ kí n calm down títí dìgbà ẹ̀. Mummy Ellen, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀run á dùn yín nínú, ẹ ní jìyà gbé. Níbi tẹ́ ẹ ti lè sọ̀rọ̀, àwọn ogun ọ̀run á sọ̀rọ̀ fún yín. Níbi tẹ́ ẹ ti lè jà, àwọn ogun ọ̀run á gbèjà yín níjà. From the depths of my heart, I appreciate you so so very much. I am not gonna start this chat without appreciating Mommy Anamayowa. Mommy Anamayowa, she's a lady we've started this journey together right from 2016 when the you know the Facebook fracas started. When, oh, I didn't pick your call. Mama, mama, pick call. Mommy Ellen, I check his when this Facebook fracas started, I didn't know Mommy Ellen, but she saw that thing in me. She saw that genuineness in me. Then Mommy Anamayowa was not like this. She's very calm, collected. She's always like, "Sister Bukky Killer Machine." She's always coming to me. I'm like a shield. But ó sọ pé lórí Facebook ọgbà wèrè ni wọ́n máa kó ẹ pé ṣe lè wàá lanu sọ̀rọ̀ ṣá ni. So Anamayowa saw beyond what people are seeing. In fair honesty, can I burst your bubble this afternoon? Mi pé Anamayowa kó wá jà fún mi. Ó kàn rí pé this is a lady àti ń bá bọ̀ tipẹ́. This is a lady tí mo ń bá sọ̀rọ̀, tí mo dẹ̀ rí pé òótọ́ ló ń sọ. Anamayowa náà dẹ̀ go, ó lọ gàrà, ó lọ ṣe investigation ẹ̀, ó ná owó, owó ló ná tó fi ṣe investigation. Ó dẹ̀ rí pé nǹkan tá àti yìí ń sọ òótọ́ ni. Ṣé kí n shock yín? For like bí almost 3 days, 5 days tá àǹtí Anamayowa ti dá sí ọ̀rọ̀ yìí, ṣé kí n shock yín? Mo pẹ́ Anamayowa, mo pẹ́, mo kàn ó pé Anamayowa máa ṣe tiẹ̀ lọ́wọ́ báyà tó ti bẹ̀. Mo tiẹ̀ tún bá rẹ́rìn-ín gbà mí pé, ah, Ọládélé ó ti wọ one chance lọ́wọ́ àwọn Máyọ̀wá. Do you understand? So I didn't even call Anamayowa, but èèyàn bíi tèmi l'Anamayowa. Ọlọ́run sọ pé kàkà kí ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ránṣẹ́. Tó bá jẹ́ pé nìkan ló kù tó máa wò pé ọmọ yìí mo fẹ́ dúró tì, Ọlọ́run, Anamayowa kọ́ ló sọ̀rọ̀, Ọlọ́run ló lọ kó sínú ẹ̀. Ṣé kí n shock? Mo fún Anamayowa kankan. Mummy Ellen ni mo jẹ́ wọ́n kankan rí láyé mi, but they saw beyond that. Anamayowa dẹ̀ ń jà, ó dẹ̀ ń jà fún mi. Anamayowa, ah, mo ní Ọlọ́run ò ní jẹ́ kí n tẹ́ lọ́wọ́ ẹ̀, ò ní tẹ́ lọ́wọ́ mi. Ó ṣé, mo dúpẹ́, Anamayowa. From the depths of my heart, I say thank you so much. I appreciate you. You have always been a wonderful supporter. I celebrate you. Ẹ jẹjẹ sọ fún yín, mi tí àwọn kan tí mo fẹ́ fẹ́ dáwà mi tí fún o, kẹ́ má bàa sọ pé bí a mo fún láṣọ ló ṣe ń jà. Mi tí ẹ̀ tí jẹ́ Anamayowa kankan. Mummy Ellen mi jẹ́ wọ́n kankan. Wọ́n kàn wó pé Ọlọ́run tó rí pé mi náà, gbogbo ìjà tí mò ń jà lórí social media, mo máa ń gbèjà yàn ni. Reason tọ́lọ́run fi ń rán àwọn èèyàn náà kan wá support mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá ní parí ọ̀rọ̀ yìí without appreciating P&P, Pause and Ponder. This is a man àti ìjà lórí Facebook. Mo ti orúkọ wọn gan pẹ̀lú orúkọ àwọn tí mo fi sínú orúkọ Màmá Ṣẹ́gun, but P&P saw beyond that. Àbí kò yẹ yín? Ìgbà tí mo rí pé wàhálà yẹn pọ̀, mo sunkún lọ bá P&P. P&P, mo ní, "P&P, you are a man of integrity. I want you to handle this case for me. Mo fẹ́ sọ̀rọ̀ ikọ́ máa sọ pé mo wà bias." Mo ní, "P&P, I'm gonna block you. I'm gonna, Kadosh Olumide, sorry, I'm gonna block you. This is I today I have zero tolerance to bullshit. If you come on my line and tell me ó ti sọ̀rọ̀ jù, I'm gonna block you. Kójọ́ ọmọ ìyá mi yẹn, màá block ẹ. I'm gonna block you. Màá block yẹn ní ríran ọmọ láyé yín. I'm gonna block you." P&P is somebody àti ìjà. Mo ti mórúkọ P&P sínú àwọn tó àwọn ìyá Ṣẹ́gun. P&P ló wà ní number 23, if I can remember vividly. But P&P saw beyond that. Mo ní, "P&P, you know I'm a fearless lion. Ṣùgbọ́n wọ́n fẹ́ pa mí lẹ́nu mọ́. P&P, mo ò lè dákẹ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Eléyìí ò ṣe pé mo fẹ́ múyàn wálẹ̀. Àwọn a lot of people wà ní gbèkùn. Ẹ jẹ́ pa mí, ẹ jẹ́ ká mú wọn jáde." And P&P said, "My sister, calm down. I will take it upon myself." P&P, aṣọ yìí ò ní fàyà. Ọ̀run á bá mi dúró tì yín. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Ọ̀run ò ní fìyà jẹ yín.
Lórúkọ Jésù, gbogbo bí tẹ bá ń dé, ojú rere àtàánú Olúwa á máa rọ̀gbà yín ká lórúkọ Jésù. From the depths of my heart, P&P, I say thank you so much, sir. God bless you. Heaven will speak for you where you least expected in Jesus' mighty name. Conclusively, I am going to thank Sister Valerina Pitt, Sister Olabisi, and all genuine people that supported me so much. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ò lè máa dárúkọ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀run ò ní fìyà jẹ yín. Ọ̀run ò ní pa ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Bó ku ìjọ kan kí wàhálà ṣẹlẹ̀ sí yín, ọ̀run á lànà fún yín. Ojú ò ní tì yín. Tójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò ní tì yín. Fún gbogbo àwọn tó dẹ̀ hate mi náà, tó yẹ pé they saw the truth, but just because of the hatred they've got for me, ọ̀run á kó sí yín nínú. Ọ̀run á jẹ́ kẹ́ ọ̀run ò ní, Ọlọ́run ò ní ṣe yín ládọ́run mọ́tọ́. Ọ̀run á ṣí yín lójú ẹ̀mí lórúkọ Jésù. From the depth of my heart, I say thank you, thank you all so very much. Mummy Ellen ní nọ́mbà 11 nù list ìyá Ṣẹ́gun. Mummy Ellen, Ọlọ́run yọ yín. Ẹsẹ̀ yín yẹn là ń target gbà tá a máa wọn oníbọn lọ sí party yín. Anyway, thank you so very much. As you can see my title, and for everybody that is standing with me, God bless you. Ìdúró tẹ wá dúró tì mí yẹn, ẹ ní ṣubú. Ọjà tẹ fi pọ̀n mí, mo ní jábọ́ lẹ́yìn yín lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. Yeah, as you all can see my title, we did the first one on Monday. The second one is today. It is called My Experience with Oladele Ogundipe, Part 2. I'm not gonna recap anything because a fẹ́ máa lọ, mo fẹ́ máa sọ̀rọ̀ lọ, mi ìfẹ́ pẹ́, ọ̀rọ̀ pọ̀ gan, so mi ìdẹ̀ fẹ́ jẹ́ battery mi dó. Mo mú kíní tá a máa fi ń charge yẹn dání, but mo ti rí pé dàbò fẹ́ máa ṣe ségesège, so I'm not gonna take too long. Yeah, let's go to the straight to the point. Ṣe ti gbọ́? Jẹ́ kí n ka nǹkan tẹ́nìkan sọ. Okay, yeah, thank you so much, thank you so much. Yeah, ibi tí mo sọ̀rọ̀ déńjọ́ yẹn, ṣe rántí pé mo sọ pé Genesis, mo ti sọ̀rọ̀ Genesis síwájú. Ẹ lọ wo first video mi. The first video is My Experience with Dele Ogundipe, Part 1, Genesis. This is my part two. Yeah, it's so unfortunate they try to shut me. Mummy Ellen náà ti sọ̀rọ̀ láàárọ̀ kí n má jáde, but Mummy Ellen, unfortunately ma, bóyá lẹ́yìn èní mo ò ní sọ̀rọ̀ mọ́, but all every other thing will still continue, but mo ò ní sọ̀rọ̀ mọ́, ṣó ti yín? But mummy, ẹ má bínú mà, ẹ jẹ́ kí n sọ ilé a kí n pohùn má gogo lẹ́nu. Ṣe ti gbọ́ mà? Ẹ ṣé mà, ọjọ́ yẹn á dalẹ́ mà. Mummy Ellen, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ibi tí mo sọ̀rọ̀ dé ń jọ yẹn, mo fẹ́ dáhùn àwọn little little questions kan kí n tó bẹ̀rẹ̀. Mo ráwọn èèyàn tán sọ pé ṣé Délé kọwọ́ bọ̀ mí lápò ni. Mo put update kan. I'm somebody mo kì í sírègùn, and to everybody that said Genesis should give me my money, I am not talking today because I needed that money. Ọlọ́run ni mo ṣe fún. In fair honesty to God who made me, mo ń sọ mi by quote and unquote me this afternoon, I don't need that money. Mo ti ṣe fọ́lọ́run. I am only coming out to talk about this because of the awareness, because a lot of people ló wà nínú ìgbèkùn Délé Ògúndípẹ̀. Am I communicating? Ìjọ yẹn tí mo gbé kinní yẹn sí, tí mo gbé update yẹn tó tọrọ one one one, tó tọrọ £2,000, many people sọ fún mi pé ṣó kọwọ́ bò ẹ́ lápò ni, kinní kan kinní kan. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fún Délé lówó, òótọ́, èmi ń ṣe because I am a giver, àbí kò yé yín? Because I am a giver. Anybody that knows me will tell you Bukky gives. I'm a blind giver. I'm a crazy giver. Yeah, I give back to back. So tí àgàgà iṣẹ́ Olúwa, tí bá ti rí iṣẹ́ Olúwa, mo máa ń support ẹ̀. Ṣó ti yé yín? Initially, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní give Délé lówó, mo ń fún ní willingly. Gbé Délé wá ti rí beyond pé ọmọ yìí ń fún mi lówó, owó wà lọ́wọ́ ẹ̀, ó wá hypnotize mi. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ hypnotize, Délé ń lo oògùn fi gba owó lọ́wọ́ mi ni. Gbogbo àwọn tí Délé ń gba owó lọ́wọ́ ẹ̀, quote me and unquote me this afternoon, Délé ń lo oògùn fi gba owó lọ́wọ́ ẹ̀ ni. Àṣẹ máa ń pa àṣẹ ni, àṣẹ ò kí ń bẹ̀bẹ̀. Bí Délé ṣe máa ń sọ, bó ṣe máa ń gba owó nìyẹn. Àṣẹ máa ń pa àṣẹ ni, àṣẹ ò kí ń bẹ̀bẹ̀. Ẹ lọ wo content tẹ bá mọ. Ẹ̀yin tẹ́ ń blame mi, tí ẹ bá mọ ìwé kà, ẹ lọ ka content yẹn dáadáa. Délé ò bẹ̀ mí fún owó yẹn, ó pa àṣẹ ni. Tẹ bá rántí pé mo sá lọ, ṣe rántí pé sọ pé you ran away? Mo ti ń get ẹ̀, mo sá lọ.
London ni mo lọ. Ó retí pé kí n pe òun, kí n wá rí òun, but mo ò pé throughout my stay in London. Àwọn Yomi ò ní lọ ṣe ìkórè. Ṣe rí pé inú update yẹn, ó sọ pé "You ran away." Ẹ jẹ́ ká máa fi ọpọlọ ká máa fi bá ọ̀rọ̀ yìí lọ. Ó sọ pé "You ran away." Ṣe ti gbọ́? Mo sọ pé, "No, daddy." Ó wá ní harvest loading. Mo ní by his grace. Ṣé gbọ́ mi? Mo ní by his grace. Ìgbà tó ti sọ pé ẹ ó ní "You ran away because you don't want to give money." Ẹ lọ ka dáadáa. Ah, mo ní, "Ah, daddy, and before God Almighty, I ran away ni because mo ti mọ̀ pé anytime tí n bá ti rí Délé, ó máa fẹ́ gbowó lọ́wọ́ mi ni." Ṣé kan tí mo sọ yẹn yín? Ó máa fẹ́ gbowó lọ́wọ́ mi ni, but mi lè sọ fún yàn. Ṣé kí n shock yín lọ́sàn-án yìí? Àbúrò mi tajọ́ ń gbélé, mo yóò mọ bí ṣe náwó until gbà tó ń rí lórí social media. Àbúrò mi ń sunkún ni. Mo yóò mọ bí ṣe náwó tó àfìgbà tó rí lórí social media. Ó wá bá mi, ó ní, "Àǹtí Bukky, ṣé gbogbo owó tẹ ná ni? You are a very hardworking woman. We don't lack anything in the house." Mo sọ fún yín pé holiday ta lọ cash, holiday ta lọ, mo ṣiṣẹ́ mi cash. A lọ for holiday back to back ni. A sanwó ticket, a san everything. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Ṣé ẹ gbọ́ mi mà? Ẹ lọ ka content yẹn. Délé sọ pé "You ran away." Èmi tí mo mọ̀ ń sá fún because mo ti ń feel pé something is happening, but mi lè place nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo wá ní no. Mo ní ah. Ó ní anyway, ó ní "You ran away because you don't want to give money." Mo ní ah. Mo ní, "No, daddy." Ó wá sọ pé harvest loading. Ṣé ń gbọ́ mi? Harvest loading tó wá sọ yẹn, ṣé ń gbọ́ mi? Mo ní by his grace. Ìgbà tó dẹ̀ sọ pé "You ran away because you don't want to give money" yẹn, mo ti mọ̀ pé owó ló ń bá mi sọ. Mo wá béèrè pé, mo ní kó jẹ́ kí n mọ bill tèmi. Ṣé ń gbọ́ mi o? Mo ní, "Let me know my bill so that I will pay." Ó bá sọ pé £2,000. Bí Délé máa ṣe ń béèrè nìyẹn. Àṣẹ kì í bẹ̀bẹ̀, àṣẹ máa ń béèrè ní ọ̀rọ̀ Délé. Délé ò kì í bẹ̀bẹ̀. Ẹbí gbogbo àwọn tó wà ní gbèkùn, àfi tó wọn bá fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n tó o bá sọ̀rọ̀, gbogbo ibi tí bá lágbára dé ni máa sọ̀rọ̀ Délé dé. Ṣé mọ gbogbo àwọn Celestial newspaper tó ti approach mi pé àwọn fẹ́ interview mi ni? Délé, I don't want to go this route with you, but for you to confide in somebody, ipe tèmi bá bọ́ta wàá gbé àwọn blogger jáde. Délé, let it get started. Ṣòtìrí blog mi, èmi kan ti bẹ̀rẹ̀ blogging mo ti, and my blogging is very very educative. Ó lọ sínú Google direct ni. Tó bá ṣe ń wò lórí Facebook ló ń gbé wọn lọ Google. Within 20 minutes tí mo post kìíní yẹn lẹ́ni, over 3,000 ti kà á. Délé ò ní dúró wò tán. You pushed me. If you had known, you would have stopped. You would have stopped your bloggers, your roadside bloggers, not to come for me. But that was the greatest mistake you made. If you had met Auntie Eileen before this, bí o bá ti save us say. But unfortunately, ó fi òpó oníwèrè, gbogbo wèrè ẹ̀yẹn máa bẹ̀ reset brain ẹ̀ factory setting. Wà light lie. I'm a fearless lion. Let everybody be against me, I will still talk. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé kí bó ṣe kọ kíní yẹn? Ó ní £2,000. Ẹ rí i pé mo jiyàn. Mo ní agbára Ọlọ́run gbé. Mo ní noted. Mo wá ń sọ fún pé mo ń bá sọ́ọ̀sì fáwọn tó máa ra kámẹ́rà. Ṣe rí nǹkan tó tún kọ síbẹ̀? Ẹ wo bó tún ṣe kọ́ ọ. Kò tiẹ̀ sọ pé please. Very mannerless idiot, very unruly idiot. He is so arrogant. Ìgbà tó gbójúlé oògùn tó ń lò yẹn ló gbójúlé oògùn yẹn ṣùọ̀ fún jù. Ẹ rí bó tún ṣe kọ́. Ó sọ pé, "I want 10 people to donate 1,000, 1,000, 1,000." Mo ní consider it done. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Mo ní consider it done. Bí Délé ṣe máa ń bí mí nìyẹn. Àṣẹ ò kí ń bẹ̀bẹ̀, àṣẹ máa ń pàṣẹ ni. Délé máa ń pàṣẹ fún mi tó bá nídìí owó ẹ̀, tó bá dẹ̀ máa gbàdúrà fún mi, even if at all tó bá máa gbàdúrà ẹ̀ nìyẹn, á sọ fún mi pé, "God will bless you, you will not be stranded." Nǹkan kan tó máa sọ nìyẹn. Ẹ jẹ́ ká fi yẹn tì. Ẹ̀yin tẹ́ béèrè question lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n play fún yín because àwọn olórí burúkú kan sọ pé mo ti yọ date. Wọ́n sọ pé Chloe kò sí fọ́tò Délé ńbẹ̀. Délé ti yọ fọ́tò ẹ̀. Ṣé mo nǹkan tí Délé máa ń ṣe? Ṣe mọ̀ pé Délé máa ń sọ pé àwọn scammer kan wọ́n lọ forúkọ òun gba owó? Wọ́n fo Délé àtàwọn ọmọ tó ń tẹ̀lé, àwọn ló ń forúkọ gba owó, àwọn ló ń lo different accounts. Ẹ notice pé Délé máa ń sọ statement kan, ó máa ń sọ pé àfẹ́ mú wọn fọlọ́pàá, àfẹ́ arrest wọn. Bá ńlá rọ. Àwọn tó ń tẹ̀lé Délé ló lọ ṣe scam, ló lọ ṣe oríṣiríṣi account. Tó bá ti rí pé mú àwọn, wọn á bring it down, wọn á tún lọ ṣí mi.
Àtìgbà tó wá ti ń ṣe kíní yẹn ni Délé ti yọ fọ́tò ẹ̀. Gbogbo àwọn tó mọ̀ pé nọ́mbà Délé nìyẹn, gbogbo àwọn tó mọ̀ pé fọ́tò Délé nìyẹn. Délé ò ní fọ́tò lórí Prophet Ọládélé tí mo store. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin táyà yín máa bàjẹ́ tẹ́ ẹ̀ sọ fún mi pé nọ́mbà ẹlòmíì ni mo store Délé pẹ̀lú, irọ́ lẹ pa. Màá play sound yẹn fún yín sìn. Màá play nǹkan tí mo sọ lẹ́yìn ìgbà tó sọ pé òun fẹ́ owó yẹn. Màá play fún yín sìn. Kí ló dé tí kì í ṣe báyìí? Mo ń bọ̀ o. Màá play fún yín sìn because àwọn kan sọ pé báwo làwọn ṣe ṣọ́ ẹ̀ pé Délé ni, ipe Délé kọ́, Délé kọ́ ló send ẹ̀. Màá play voice note yẹn sí yín sìn. Ṣe ti gbọ́? Mo ń bọ̀, I'm coming. Màá play voice note yẹn fún yín sìn. Mo ń bọ̀. Yeah, màá play voice note yẹn fún yín. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ voice note yẹn. Ṣe ti gbọ́? Ẹ máa gbọ́.
Hello, ṣé wàá okay? Ẹ bá mi fi voice note.
Oh, òun kọ́. Sorry, sorry, nǹkan tí mo fẹ́ play fún yín kọ́ ni, ẹ má bínú. Mo ń bọ̀. One minute, ẹ jẹ́ kí n sáré lọ mú fídíò yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ lọ mú audio yẹn. One minute, don't go. Yeah, ẹ jẹ́ kí n play kíní yẹn fún yín kẹ́ gbọ́ because àwọn kan sọ pé kò ń ṣe. Sorry, kíní ó tiẹ̀ tán kíní lẹ̀ látàárọ̀ ni. Sorry. Yeah, àwọn kan sọ pé kò ń ṣe Genesis ló ni mo send kíní yẹn sí, pé mo fọ́ọ̀mù ẹ̀ ni. So ẹ jẹ́ kí n play voice yẹn fún yín kẹ́ gbọ́. Ṣe ti gbọ́? Ń bọ̀, ń bọ̀, ẹ má bínú, ń bọ̀. Ṣé kò lọ ni? Mo ti send ẹ̀ náà. Ah, iṣu ti jẹ̀bi o. Ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú o, ẹ má bínú. I'm very sorry. Bí àwọn flag ni, I don't know. I'm very sorry. Are we still online? MHM, are we still online? Ẹ jẹ́ káwọn èèyàn padà, wọ́n ti flag ni. Ẹni tó bá flag fídíò yìí, if you flag the video, gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ lára yín máa kẹ̀yìn sí yín ni. Tẹ́ bá flag fídíò yìí, ẹ máa kúkú òjijì, ó máa gbé yín sí lọ́dún yìí ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú, ẹ parọ́ mọ́ mi tó ẹ̀ tún fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Ọ̀hún máa kọ́, ó máa kẹ̀yìn sí yín lọ́dún yìí ni. Listen to me. Flag this video and flag your destiny. Flag this video and die of COVID-19. Àwọn olórí burúkú. Ẹ jẹ́ kí n play kíní fún yín because many people sọ pé ṣé irọ́ ni mo pa, pé Genesis, pé orúkọ ẹlòmíì mo fi store ẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín.
Hello, Daddy.
Ẹ máa gbọ́.
Okay. Yeah, ẹ pẹ̀lẹ́ sà. It's just a quick one. Ṣe pé £2,000 lẹ́yìn pé owó mi. Okay. Tí n bá send ẹ̀, ó ti dín. So, do you want me to bring it when coming? Cash, £2,000 cash to give it to you. Àbí kí n send ẹ̀? So tí bá ti send ẹ̀ nínú ẹ̀ lọ tí máa yan commission, tí bá ti send ẹ̀, wọ́n láì gbogbo owó tẹ́ máa gbà is 905,000. So ẹ jẹ́ kí n mọ which one you want me to do. Do you want me to send it or do you want me to come with it when I'm coming? I'll be in Nigeria lágbára náà on the 5th of December. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, kẹ́ jẹ́ kí n mọ̀. Ṣé kí n send ẹ̀ kẹ́ gba náírà? Ṣe pé 2,000 lẹ́ pé pounds? So ṣé kí n mú cash yẹn wá, mú ní cash yẹn báyìí, or kí n send ẹ̀ via money transfer? Tí bá send ẹ̀ via money transfer, kò ní pé one m o, 905,170 something ní calculation tó fún mi. So ẹ jẹ́ kí n mú kọ́ tẹ fẹ́, Daddy. Okay sir, bye sir.
Can you hear that? Tẹ́ bá gbọ́, ẹ bá mi top up. Ṣé ẹ gbọ́ voice yẹn? Ṣé ẹ gbọ́ voice yẹn? Ẹ ti gbọ́ voice yẹn? Because àwọn kan sọ pé, yeah, ẹ ká sọ sir, yes sir, ṣé wàá pè sir? Ṣé ń gbọ́ mi? Because àwọn kan sọ pé mo lọ fi orúkọ mi, àwọn kan sọ pé orúkọ mi ni mo lọ fi sí, ipe kò ń ṣe Genesis ló ní message yẹn ni mo ṣe play voice yẹn fún wọn pé ṣé kí n mówó yẹn wá cash. Ìyẹn nìyẹn fún yẹn. Ṣé ń gbọ́? Mo tún àwọn kan tó sọ pé gbogbo allegation tá fi kọ Genesis, èyí tí mo fi ń gbé Genesis wá sórí social media, tí mo fi ń bàjẹ́ pé ká lọ sí court. I beg your pardon, let me burst your bubble. Ìgbà tí mo fẹ́ mú Genesis wá sórí social media, tí mo announce ẹ̀, mo lọ sí court, mi lọ announce ẹ́. Mo wà lórí line, Daddy, ẹ̀ máa lọ́n tì yín. Ẹ ṣé mà, ẹ ṣé sà, yes sir. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé let her go to court, they don't need to bring him down on the social media. Are you for real? Èmi ni mo gbé wá sórí social media náà. Ṣé mọ́ ni? Gbogbo yín ò mọ̀ náà. Ṣé mo lọ sí court kí n tó wá introduce ẹ̀ sí yín? Èmi mo gbé wá sí social media. So social media tí mo ti gbé wá yẹn, ṣó yé yín? Social media yẹn náà ni màá ti sọ fún everybody kó desist. Social media yẹn ni màá ti sọ nǹkan tó ṣe. So gbogbo ẹ̀yin alábòsí tẹ̀ ń sọ pé they need to go to court, court for the courtless. Ẹni tó bá mọ̀ pé mò ń ba image òun jẹ́, Genesis, take me to court, ká wá lọ pàdé ńbẹ̀. That is that. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́ mi? So Genesis, ìgbà tó yá, gbogbo yín sọ pé ṣó kọwọ́ bọ́ mi lápò. Ìgbà tó yá, ó wá ń lo oògùn, ó máa ń pàṣẹ ni. Tí ò bá jí pè mí láàárọ̀, á bá mi sọ̀rọ̀ lálẹ́ àbí kó send text. Ṣé ń gbọ́ mi? Ìjọ kan, ó kàn pè mí láàárọ̀. Máa update gbogbo ẹ̀. Inú blog mi lẹ ti máa rí many of it, so go and follow that blog. I'm gonna give you that name again. Go and like it and follow it. Inú blog mi lẹ ti máa rí a lot of àṣírí. Ṣé ń gbọ́ mi? Genesis máa pè mí. Ìjọ mi, ó kàn máa pè mí, "Hello, I want 1,000 blocks from you." 1,000 blocks. Màá ní, "Daddy, how much is it?" Asọ̀yẹ tọ́ǹtà. Consider it done. Mi kì í yírí ẹ̀. Nǹkan tí Genesis bá sọ ọ, bí ìyá mi dá kí n sọ pé mo ò lówó. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Tí ẹ bá wá lówó, ibi tí Genesis ṣe ògùn dé, ara ẹ ò ní balẹ̀. O kọ̀ kó lọ yá owó yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì lọ yá owó yẹn. Mò ń ṣiṣẹ́, so owó iṣẹ́ tí mo ṣe ni mo fi ń san. Am I communicating? Gbogbo àwọn tó ti ní experience pẹ̀lú Genesis, wọ́n ti sọ fún mi. Tí Genesis bá béèrè owó lọ́wọ́ yín, àbí orí line tó wà yẹn tó ti ń béèrè owó, Genesis máa máa pàṣẹ ni. Tẹ́ ẹ bá, ó máa máa ṣe yín bíi pé kẹ́ lọ empty account yín ni. Ìwọ tó bá ní experience, ẹ get in touch. Ẹ má bẹ̀rù, mo ò ní gbé orúkọ yín jáde. Ẹ lọ bí anybody. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wo Genesis lórí screen tó ń béèrè owó yẹn? Ẹ lọ bó ṣe máa ń béèrè, ó máa ń pàṣẹ ni. Ó ṣe débẹ̀ ni. Tó o bá ẹ mọ̀ máa ṣe kó máa empty account ẹ, wàá lọ empty gbogbo account ẹ ni. Tó o bá empty ẹ, tó bá wá promise Genesis pé o fẹ́ fún lówó, ṣé kí n shock yín? Ó máa dàbí pé ó jẹ èèyàn ń gbèsè ni. Tó o bá sanwó yẹn, ò ní ó ara ò ní balẹ̀. Tó bá promise Genesis, tó bá sanwó yẹn, ara ò ní balẹ̀. Kò sí bó ṣe lè good tó. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ Genesis ò lè mú mi, ò lè mú mi, mo ò lè fall, ẹ gbàgbé ẹ. Ọlọ́run ò jẹ́ kẹ kó sí páńpẹ́ ayé. Ṣé kan tí mo sọ yẹn yín? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣe mọ̀ pé Genesis ti sọ fún mi pé òun ò kí ń gbowó lọ́wọ́ èèyàn? Ṣe rántí? Ó ní èmi nìkan lòun máa ń gba nǹkan lọ́wọ́ ẹ̀ o. So ìtorí ẹ̀, tó bá ti bèrè bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe mọ̀, ó máa pàṣẹ, máa fún, máa fún. Mo kì í sọ pé no, mo ò ní. Kò yé yín? That is number one. Genesis tún wá sọ fún mi pé òun ò kí ń jẹun ta. Ó máa ń parọ́ gan o. Ah, Genesis, Genesis, Ọlọ́run máa fi ẹ̀ṣẹ̀ sí kárí ayé ni. Ọlọ́run máa fi ẹ̀ṣẹ̀ sí kárí ayé. Àfi tó bá bọ́ta, tó lọ tú bábá, tó lọ tú bàbá fún Ọlọ́run. Tó bá tú bábá, kó tú bàbá fún Ọlọ́run, kò síbi tó lè sá lọ. Kó sá lọ CNN, kó sá lọ BBC, àṣírí pẹ, àṣírí ẹ̀ máa máa tú ni. Genesis, àṣírí ò ní bò. Ọlọ́run ọ̀ṣọ́fà tó fi ń parọ́, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run ajálẹ̀ kòkò, Ọlọ́run bàdà, Ọlọ́run Jésè tó fi ń parọ́, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá tó fi ń parọ́, wọ́n á rìn ẹ̀ ń wòwò, wọ́n á tú ẹ láṣìírí síta. Genesis máa wá sórí láyà, á sọ fún mi pé, "I don't eat after 7. Mi kì í jẹun níta, oúnjẹ inú ilé nìkan ni máa ń jẹ." Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. Ẹ mọ̀ bí táṣìírí ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní tú. Genesis kò wá ń ṣàyìn tẹwà ní London nìkan ni Genesis gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn single parent. Ah, Genesis, ìṣẹ́ ò da, ìṣẹ́ ló sún ẹ débi jìbìtì, ìṣẹ́ ló sún ẹ débi jìbìtì. Àwọn máa parọ́ àwọn jẹku, irọ́ ló ń pa. Nǹkan tó mú màmá Genesis tó máa ń wò bẹ́ẹ̀ yẹn nìyẹn. Torí màmá yẹn rí i pé ọmọ ìṣe wa ń parọ́ báyìí, àwọn jẹku, àwọn fi ṣakarin sínú tíì, irọ́ ni Genesis ń pa. Ìtorí ẹ̀ ní bàbá ẹ̀, màmá ẹ̀ ṣe máa ń wò, màmá ẹ̀ ṣe máa ń look sad tó bá ti ń parọ́. Irọ́ yẹn ti pọ̀ jù. Àwọn àbúrò ẹ̀, inú wọn ò dùn sí. Ah, Genesis, ẹ bá gbọ́ wíní wíní lẹ́nìí. Àbúrò mi wà ní London, single parent ni. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn mi true mi lọmọ yẹn ṣe lọ sí Genesis Church. Ọmọ yẹn ò ń ṣe sẹ̀lẹ̀. Ọmọ yẹn ò tiẹ̀ súnmọ́ aláṣọ funfun, kò súnmọ́ bí tó ti ń kọrin orin sẹ̀lẹ̀ rárá. Ipasẹ̀ mi lọmọ yẹn fi bẹ̀rẹ̀ sí lọ church. As a matter of fact, èmi gangan ni mo ra sùtánà fún ọmọ yẹn. Kẹ́ lè mọ bí ṣe máa ń win ní souls sí o. Èmi gangan ni mo ra sùtánà fún ọmọ yẹn. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí lọ church. Ìjọ kan tọmọ yẹn ń lọ sí church, ibi táṣìírí Genesis ti tú nìyẹn o, tí mo fi mọ̀ pé ó máa ń jẹun ta. Genesis, ó parọ́ kú. Ah, Genesis, Ṣọlá náà ló lè fẹ́ onírọ́ pàdé onírọ́ ni. Wàláì, tó bá gbé ẹ sílẹ̀ ń gbàǹjo, mi ì lè ra ẹ ní ₦1.
Ìgbà tí mo mú ẹ o, bí a mo lè ra ẹni tẹ 1,000, ṣùgbọ́n Genesis bó ṣe wà yìí, kó gbé e sílẹ̀ ní gbàǹjo. You are priceless, you are nothing, you are rubbish. Ó lè ọmọ àsòkò páì lórí cyberspace wa ni. Sórí gbogbo ètò yìí ń bọ́ta yẹn, agídí ló yìí ṣe. Èmi ni máa rẹ́yìn ẹ̀mí Olúwabùkọ́lá. Ó lè Genesis èèyàn Pastor Koza, ẹ má fi wọn wéra wọn o. Genesis èèyàn ìgbàlódé Ramoni, ìgbàlódé Ramoni. Genesis èèyàn ti Hush Puppy. Ṣé káwọn ọmọ tó bá ti tẹ̀rọ̀ fọwọ́lé yẹn, àwọn ọmọ tíyà ti jẹ yẹn, tó bá fẹ́ wá exploit yín báyìí, ìjẹkújẹ ló máa jẹ yín. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ẹ mọ bá ṣe Genesis ṣe tú. Ṣe é pé ó ti sọ fún mi pé mi nìkan lòun máa ń gbowó lọ́wọ́ ẹ̀? Ó dẹ̀ ti sọ fún mi pé mi nìkan lòun máa ń pé òun jẹun ta. Sorry, ó ní òun kì í jẹun ta, inú ilé lòun máa ti ń jẹun, àti tó bá ti di after 7, òun ò lè jẹun mọ́. Ṣe ń gbọ́ mi? Àbúrò mi tí mo introduce sí ní church wọn yẹn ní Nàìjíríà, àbúrò mi yẹn wá ń lọ sí church ìjọ náà níjọ́ Sunday ni, because èmi máa ń check on everybody. Ayé ìwọ tó sọ pé kí n show proof yẹn, ayé ìyálà yìí ò ní dáa. Ìwọ tó ní kí n show proof yẹn, ayé yín ò ní dáa. Mi bá show proof, ṣe máa believe ni? Olórí burúkú yín náà. Just because you hate the messenger, you don't want to listen to the truth, and who cares? Wàláì, bójú èèyàn kan ló gbọ́rọ̀ mi, máa lọ sí radio station, máa lọ sí LTV 8. Wo ibi tí máa rojọ́ Genesis dé, gbogbo ayé máa wo, wọ́n máa wá sòkò pa ẹ́ ni. Ṣé kan tí mo gbọ́ iṣẹ́ yẹn yín? Ó ti sọ fún mi pé òun jẹun ta. Àbúrò mi tí mo introduce church yẹn, àbúrò mi wá ń lọ sí church ìjọ náà Sunday ni, because máa ń check on everybody ipe ṣé òun lọ church o, lọ sí church o. Bábúrò mi ṣe wá ń lọ, ó wá gbé fóònù. Mo níbo ló wà táriwo ń dún? Ẹ máa gbọ́ bá àṣírí ẹ̀ ṣe, àṣírí ẹ̀ kàn tún sí mi lọ́wọ́ ni, but yet mo tún overlook ẹ̀. Ó ní à, mo ṣáà ń gbáriwo. Mo níbo ló ń lọ, Dúpẹ́? Ibo ló ń lọ? À, òun lọ church ni. Ariwo ń dún bí tó wà yìí, ibo ló wà? À, mo wà ní Shoprite ni. Kí ló ń ṣe Shoprite? Ẹ máa gbọ́ o. À, mo fẹ́ ra fruit ni. Ah, Genesis olè, olórí burúkú. Nǹkan tí ò lè fowó ẹ̀ rà, òun ló máa sọ pé kẹ́ máa rà fóun. Wo, ẹ máa gbọ́ wíníwíní. Èmi nìkan kọ́ ló gbà o, èmi nìkan kọ́ ló gbà o. Genesis, wo, àṣírí ò ní bò mọ́ fúnpọ̀ tiẹ̀ lọ bá wọn, àwọn olórí burúkú, àwọn olórí burúkú torí kọ́ máa blog mi. Bàbá ọmọ mi tí ò ṣẹ́ 17 years tèmi àti bàbá ọmọ mi ò ti sí mọ́nì, ó lọ blog bàbá ọmọ mi. Ò ní jẹ́ tán, ò ní jẹ́ tán, àfi kẹ́ bá wà dé ko Sọjí, wàá mọ̀ pé má fi àlẹ́ blog èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Ẹ lọ wo gbogbo fọ́tò ẹ̀ dáadáa, ẹ lọ wo àwọn tó bá ya fọ́tò, wàá mọ̀ pé má fi àlẹ́ blog. Sọjí, ó ti ń jálé agbọ́ tipẹ́, ó ti di dandan kó forí jálé agbọ́ lè tó ṣe. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ mi lọ. Ọmọ mi wá ń lọ ń jọ́nà, àbúrò mi yẹn wá lọ. Wọ́n ní bó ló wà? Ó lóun wà ní Shoprite. Kí ló ń ṣe ní Shoprite níjọ́ Sunday? Ah, bàbá Genesis ló sọ pé kí n bá wọn ra fruit. Mo ní bàbá Genesis ò kí ń jẹun ta, fruit báwo? Bàbá Genesis ò kí ń gba nǹkan lọ́wọ́ yẹn, kò ń jẹun níta. Ó ní kíni? Ó ní Sunday Sunday tí n bá ti ń lọ. Ẹ máa gbọ́ o, this girl is a single mother. Owó oṣù girl yìí ní Nàìjíríà is 120,000 lọ́mọ yìí gbà lóṣù ní Nàìjíríà. Àbí kò yẹ yín? Ẹ máa gbọ́ o, ẹ bá mi kò tẹ o. Ọmọ yóò tún ṣara diaspora. Genesis have no mercy. Genesis ò láàánú. Torí ẹ̀ mo sọ pé kò jẹ́ ká ṣe àánú ẹ̀. Genesis ò láàánú. Genesis kò ń tamper justice with mercy. Genesis ò ní wo pé single parent làwọn ẹni Nàìjíríà ló ń gbé. Ẹ má gbọ́ mi o. Single parent ní girl yìí, 120,000 lọ́mọ yìí ń gbà lóṣù. Èmi ni mo máa ń bá ọmọ yẹn fi 50,000 kún, because mo mọ̀ pé ó ní ọmọ, ó dẹ̀ máa sanwó lé. Ṣé ń gbọ́ mi? Èmi ni máa ń fún ní £100 every month. Ṣé ń gbọ́ mi? Ọmọ yìí ní, ah no, àǹtí. Mo ní Genesis ò kí ń jẹun ta o. Ó ní, ah ah, àǹtí mi, kí lẹ̀ ń sọ yìí? Ó ní kí lẹ̀ ń sọ yìí? Ó ní every Sunday tí n bá kí n tó máa bọ̀ ní church ní Genesis máa pè mí, ó máa send fruit ni. Mo ní àwọn fruit bíi eléèlú ló máa ń rà? Ó ní ó kéré jù fruit 40,000. Ṣé ń gbọ́ mi? Ẹ lọ Google àwọn fruit, ẹ mọ àwọn fruit yẹn. Ah, mi ìdẹ̀ nílé wọnú bíbá kí n lọ rà á kí n fi wọ̀nyí. Fruit yẹn wọ́n gan báyìí. Tí Genesis bá ti wá sí UK, fruit yẹn ló máa sọ pé kán rà fóun jù. Ṣé ń gbọ́ mi? Ó ní àwọn expensive fruit, ó máa send ẹ̀ sọmọ yẹn, ó máa ní kọ́mọ yẹn bóun rà á ní Shoprite. Rí fruit yẹn, òun ò kí ń lè lọ church lọ́sọ̀ọ̀sẹ̀ mọ́. Tó bá send oògùn sọmọ yẹn, oògùn tablet, á ní kó bóun rà náà ní chemist kan tó wà ní Shoprite. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ó máa pe ọmọ yẹn, á ní bó ṣe ń bọ̀ kó ra oògùn, kó dẹ̀ bóun ra fruit ní Shoprite.
Mo ní, "No, no, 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 no." Mo ní, "Kọ́kọ́ pack well, pack well. Tell me you are lying." Ó ní, "Àǹtí mi, mo parọ́." Ó ní bí ṣe máa ń ra fún nìyẹn tí n bá ti ń lọ church. Ó máa text mi láàárọ̀ kùtùkùtù, á sọ pé, "Are you coming to church?" Ọmọ yẹn ní tóun bá sọ pé òun ń bọ̀ ní church, Genesis àwa send, "I want you to buy these fruits when you are coming." Ọmọ yìí ò ní owó. Ọmọ yìí ti fi owó ilé ẹ̀, ó ti fi san, ó ti fi fún Genesis lówó rí. Ṣé ń gbọ́ mi ṣá? Ọmọ yìí, ẹ kóòtù mi ò, 120 lọmọ yìí ń gbà ní oṣù. Èmi mò ń bá fi owó kun. Single parent ni, òun ló ń dá tọ́mọ, ló ń dá gbé ní Nàìjíríà. Nàìjíríà lílé ń gbé o. Ẹ máa gbọ́ mi. Mo ní oṣù ọ̀ à, ó ní dáadáa. Ó ní òun ló máa ń bara fruit. Ó ní Shoprite ló máa ti ń rà. Mo ní kí ló tún máa? Mo ní, but Genesis ò kí ń jẹun níta. Ó ní kí ni mò ń sọ yìí? Ó ló máa ń jẹun ta dáadáa. Ó lóun ti wà lọ́fíìsì ẹ̀rí tíyàwó chairman gbóúnjẹ wá fún. Mo ní rọ́ ló pa, má máa parọ́. Ah ah. Ó ní Genesis máa ń jẹun ta dáadáa. Ó lóun ti wà ní ọ́fíìsì yẹn rí tíyàwó chairman church wọn tó gbé oúnjẹ wá fún. Ó ní torí ó like oúnjẹ Ìgbò. Mo ní Genesis ń jẹun? Ó ní yes. Ó ní wọ́n gbé oúnjẹ yẹn wá fúnjọ yẹn tó jẹ́. Ah, mo ní bí ṣe bẹ̀rẹ̀ sí ní rojọ́ fọmọ yẹn nìyẹn. Ọmọ yẹn wá ń sọ̀rọ̀ fún mi. Ọmọ yẹn sọ a lot, bí Genesis ṣe send porn video sí, tí Genesis máa ń pè níyàwó òun, òun fẹ́ fẹ́ ni. Ṣọlá ń fìyà jẹ òun, ògùn ní Ṣọlá fi fẹ́ òun. Ṣọlá òun ò like ẹ̀, òun kàn fẹ́ Ṣọlá ni. Tẹ bá rí bó ṣe ń ba Ṣọlá yìí jẹ́ tó, screenshot wà o, ẹ bá lọ kàánú blog mi. Tó bá ti fẹ́ tọrọ owó lọ́wọ́ yín, àwa ba Ṣọlá jẹ́. Ògùn ní Ṣọlá fi fẹ́ òun, Ṣọlá kọ́ ló jẹ́ kóun fẹ́. Ṣọlá máa ń sùn kiri, wọ́n máa ń bá Ṣọlá sùn kiri. Genesis, tó bá sọ bọ́ síta, ó tiẹ̀ ó máa ń ṣépè náà, mo mọ̀ pé ó máa ń ṣépè. Ó ti sọ fún mi pé tá bá tiẹ̀ ṣépè ní chọ́ọ̀chì, tá bá dénú ilé, a máa wò di aṣọ, a máa fi yí padà. Genesis ò sọ fún mi. Tí n bá parọ́ ọmọ ilé ni, Ọlọ́run ló wà láàrin mi àti ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn sọ̀rọ̀. Mo ní èmi àtọmọ yẹn wá sọ̀rọ̀ at length. Mo ní irọ́ ló pa. Mo ní Genesis sọ báyìí. Ọmọ yẹn wá sọ gbogbo nǹkan bí Genesis ṣe sọ̀rọ̀, gbogbo bó ṣe send porn video sí, everything. Ah, mo ní irọ́ lọmọ yẹn pa. Mo mọ̀rọ̀ yẹn dání. Mo ní, "You know what?" Mo ní, "As from today," mo ní, "I want you to do me a favour." Mo ní tí Genesis bá tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀, sọ fún pé ò ní. Ó ní, "Àǹtí Bukky, that is another problem I have." Ó ní anytime tí Genesis bá ti tọrọ, mi kì í lè sọ pé mo ò ní. Ó níjọ́ kan ó pe altar call 50 50,000 ní church. Ó ní bóun ṣe bọ́, ó ní òun fẹ́ bọ́ta, ó wá ń wojú òun, ń wojú òun. Ó ní bóun ṣe dìde tóun bọ́ta, ó ní Genesis sọ fóun pé 100,000 ni mo máa san. Ó ní, "Àǹtí Bukky, owó ilé ni mo lọ kó tí mo fi sanwó tí mo fún Genesis." Ó ní, "Àǹtí Bukky, kò possible bí a ti ń bá lọ church." Mo ní, "Ọmọ nǹkan, má lọ church mọ́, jókòó sílé. Ọ̀rọ̀ yìí ò ń ṣe ojú lásán." Ẹ bá mi dìyẹn mú. Ọmọ yẹn sọ fún mi. Ṣé rántí pé mo sọ ń jọkọ pé ìkọ́nú àwọn tó wà ní church Genesis, ó wá sunkún bá mi, lára victim Genesis ni? As a matter of fact, girl yẹn rò bí pé mò ń fẹ́ Genesis ni. Bí girl yẹn ṣe pè mí jọ́nà nìyẹn. Nàìjíríà ni girl tí mò ń sọ ìwà, ọmọ church Genesis ni. Ṣé ń gbọ́ mi? Nàìjíríà ni. Wo Genesis, tó bá fi òpó fẹ́ lọ bá wọn tí mò ń sọ̀rọ̀ yìí, àbó lọ mọ̀ wọ́n. Genesis, ó mọ nǹkan tá à ń prepare fún wọn gan ní Nàìjíríà. Ó mọ nǹkan tá à ń prepare fún ẹ ní Nàìjíríà. Genesis, if you feel you or your wife, you want to go and threaten them, ẹ ní jẹ́ tán, ẹ ní jẹ́ tán. Wo, gbogbo newspaper ti ready fún ẹ. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn rò bí pé mò ń fẹ́ Genesis ni. Ọmọ yẹn wá bá mi ń jọ́nà, ó pè mí, sorry, ó ń sunkún. Ah, mo ní, "Àǹtí, kí ló ṣẹlẹ̀?" Ah, "Àǹtí Bukky, mo fẹ́ confide in you ni. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi." Ọmọ yẹn ní, ah, Genesis ṣèkà fóun, òun ò ní gbà. Mo ní, "Kí ló dé? Confide in me." Bọ́mọ yẹn ṣe ń sunkún nìyẹn. Ẹ́ òun ò kí ń lọ sí church Genesis. Ọ̀rẹ́ òun kan ló introduce òun Genesis. Ṣé ń gbọ́ mi? Ọ̀rẹ́ òun kan ló introduce òun sí Genesis. Ìjọ́ tóun máa lọ sí church Genesis, bóun ṣe fẹ́ wọlé, Genesis ń preach lọ́wọ́. Ó ní bóun ṣe wọlé, ojú òun connect mojú Genesis lórí platform, lórí pulpit Genesis ti ń preach. Ó ní Genesis ní kọ́ mú òun wá síwájú, kóun wá jókòó. Ó ní bóun ṣe jókòó, Ó ní Genesis ń wo ọ̀dọ̀ òun, ó lóun ò lè resist. Ó lóun kàn feel pé ara òun ń dìde. Ẹ máa gbọ́ mi o. Ó lóun feel pé ara òun ń dìde. Ah ah, mo nára ẹ̀ ń dìde. Ó ní yes. Ó nígbà tóun ṣe tán, ọ̀rẹ́ òun ní kóun wá lọ rí Genesis, pé torí òun fẹ́ gbàdúrà, òun fẹ́ wá rí ni. Ó nígbà táwọn wọnú ọ́fíìsì, Genesis ṣàríran sóhun randomly. Ó wá sọ pé kọ́rẹ́ òun fóun ní nọ́mbà. Ṣé ń gbọ́ mi? Ipe kóun pè. Ó ní bóun ṣe pé Genesis ńjọ́ náà nìyẹn. Òun kì í pé daddy ẹ̀ ṣe wọn ọjọ́. Ó ní Genesis dẹ̀ ní nọ́mbà òun. Ó níjọ́ lòun wá ń jáde lọ, ọjà lòun wà. Ó nínú ọjà tóun wà, bóun ṣe gba message nìyẹn pọ́n nínú WhatsApp òun. Genesis, tí ń bá parọ́ mọ́ ẹ, kó máa rókì láyà ẹ. Ó ní bóun ṣe gba pọ́n nínú WhatsApp òun nìyẹn. Bóun ṣe máa wò báyìí, porn video ní Genesis jù sóhun. Ẹ jẹ́ kí n sọ ìtumọ̀ porn video tí Genesis máa ń jù sáwọn obìnrin. Ṣe rí ìpínlẹ̀ awọ́rò tí Genesis ṣe, ó gbọ́dọ̀ máa bóbìnrin sùn. Genesis ò lè change. Genesis have to sleep with a woman kí iṣẹ́ ẹ̀ má bàa bàjẹ́. Lára iṣẹ́ tó ṣe fún nìyẹn. Ó ṣiṣẹ́ àpésìn, ó ṣiṣẹ́ aníyìkáyé, ó dẹ̀ ṣiṣẹ́ àwọ̀rò. Iṣẹ́ àwọ̀rò yẹn, ṣé mo pé mo sọ fún yín pé mo rìnrìn àjò ẹ̀mí? Ìgbà tí mo rí pé nǹkan wà òkè mọ́, mo rìnrìn àjò ẹ̀mí pẹ̀lú Genesis, bọ̀ kò mọ̀. Mo rí ni wọ́n tún sọ ìgbà táwọn èèyàn sọ mi ìgbà ìtòrí ẹ̀, mo ò ṣe tí tètè bọ́ta láti wá sọ fún yín. Ṣé ń gbọ́ mi? Àwọ̀rò tí Genesis ṣe, obìnrin ló fi ṣe. So Genesis ò lè change, ẹ gbàgbé ẹ̀. Ó máa bá wọn sùn dọjọ́ ọ̀la ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó ti bá sùn lẹ́ni, Ọlọ́run nìkan ló lè mú yín kúrò ní ìgbèkùn. Ògo yín ẹ̀ lè rí lò mọ́. Ẹ lọ wo gbogbo àwọn tí Genesis ti bá sùn, wọn lè ṣoríire. Mo dúpẹ́ fọlọ́run pé kò kàn mí. Ṣé kan tí mo sọ yẹn yín? Wọn ò lè ṣe oríire. Ìràwọ̀ yín, ògo yín ti lọ. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àfi tí ẹ bá ní agbára tó ju ibi tí Genesis ti ṣe agbára lọ. Àṣírí ńlá ni mò ń tú fún yín lẹ́ni. Àṣírí ńlá ni mò ń tú fún yín. Tí Genesis bá believe pé mò ń parọ́, ẹ jẹ́ kó bọ́ta, kó gbé, kó fi gbogbo ègún, kó fi gbogbo nǹkan, kó bá lo fake Bible o, kó fi gbogbo nǹkan, kó fi ṣépè, kó fi sọ fún Ọlọ́run, kó jẹ, kó dájọ́ tí n bá parọ́ mu. Ìpínlẹ̀ awọ́rò tí Genesis ṣe, obìnrin ló fi ṣe. So ẹ lè sọ pé kí Genesis má bá wọn sùn. Ẹ jẹ́ kí n sọ tactics. Tí ẹ bá parọ́, gbogbo ẹ̀yin tí mò ń sọ̀rọ̀ yìí, tí ẹ bá parọ́, màá gbé fọ́tò yín jáde. Wọ́n á gbé fọ́tò yín jáde sínú blog mi. Ẹ sọ fún mi pé rọ́ọ̀lù mò ń pa. Ṣé ẹ pẹ́ tí lọ́kọ? Ọlọ́run jẹ́ kẹ́ lọ́kọ. Ẹ̀yin tí mò ń dárúkọ yín, mi fẹ́ dárúkọ yín, ṣùgbọ́n tẹ bá sọ pé mò ń parọ́, àbí tẹ bá lọ make video kan, tẹ lọ ṣe audio kan, tẹ lọ send ẹ̀ sí Sọjí, màá bá yín mú nǹkan sílẹ̀. Màá bá yín mú nǹkan sílẹ̀. Wọ́n á gbé ojú yín sórí blog, wọ́n á gbé ojú yín sórí internet, àti rọ́kọ fẹ́ yín á di wàhálà. Ẹ sọ fún mi pé rọ̀ mò ń pamọ́ yín. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n mú ice block sọ́rọ̀ ayé Genesis. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ọmọ yẹn wá bá mi jọ yẹn. Ọmọ yẹn nígbà tóun dọ́jà, porn video wọlé sínú inú WhatsApp òun. Kí ló ń ṣẹlẹ̀? Ó lóun wò ó. Ní bóun ṣe wo kíní yẹn, the next thing, Genesis wá send message sí, "Do you like what you see?" Ṣẹ̀mẹ̀pọ̀ ọmọ tó lè sọ pé òun ti wọlé tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọpẹ́lọpẹ́ àjẹsára. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí Genesis ṣe ugly tó yẹn, bó ṣe ugly tó yẹn, tí ò ní nǹkan kan tó yẹ pé kò lè fún yín 10 kọ́bọ̀, kò lè fún yín káàdì ẹyọ kan, kò sí bẹ́ẹ̀ ṣe lè náwó fún tó, ẹ lè gba thank you gan. Ó ṣe sára ni, ẹ máa máa kú fún ni, àfiwọ́ tó yẹ pé ó bá strong ní spiritual. Ṣe pé ọmọ yẹn sọ pé bóun ṣe wọlé ńjọ́ yẹn, tójú òun connect mọ́ Genesis. Ṣe wọ́n ti pọ́ sọ pé ara òun ti ń move. Genesis tó wá send the porn video sí. Genesis wá send message pé sí pé ṣó like nǹkan tó rí. Ọmọ yẹn lòun like ẹ̀. Ó ní, "Are you free to come to my office?" Ṣé ń gbọ́ mi? Ó ní, "Are you free to come to my office?" Ọmọ yẹn sọ pé, "Right now I'm in the market, but when do you want me to come and see you?" Ó wá ní kọ́ ọmọ yẹn wá ń jọ́ kejì. Ọmọ yẹn lọ́njọ́ kejì. Ọba, tí ń bá parọ́, ọba, ó ṣẹ̀ṣẹ̀ ṣèyàwó ni. I love your woman so much, and ọba, mo like ìwọ náà, but ó disappoint me. Ọba, tí ń bá parọ́, ó mọ ọmọ tí mò ń sọ. Ọba, Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ó mọ̀. Ọba, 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 ẹ má jẹ́ kó go global. Ọba, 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 papa, ẹ má jẹ́ kó go global. Ẹ mọ nǹkan tí mò ń sọ yìí. Ìtorí àwọn ọmọ yẹn, mo fẹ́ protect privacy àwọn ọmọ yẹn because wọ́n yìí máa bímọ. Ṣùgbọ́n ẹ mọ nǹkan tí mò ń sọ. Bọ́mọ yẹn ṣe lọ sí church, ẹ máa gbọ́ o. Ọmọ yẹn sọ pé bóun ṣe lọ sí church, òun wọnú ọ́fíìsì. Gbogbo àwọn ọba ló mọ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n wà nẹ́nu ọ̀nà ọ́fíìsì, gbogbo wọn ló mọ̀. Bọ́mọ yẹn ṣe wọnú ọ́fíìsì, Genesis ní bed nínú ọ́fíìsì ẹ̀ tẹ́lẹ̀. Èmi ni mo ṣe gbogbo ètò tí gbogbo bed àti everything, microwave, gbogbo ẹ̀ tí ò fi sínú ọ́fíìsì ẹ̀ mọ́. Ìjà tí mò ń jà lábẹ́ nìyẹn, ipe kó padà sínú ilé ẹ̀. Ṣé ń gbọ́ mi? Bọ́mọ yẹn ṣe dé church, wọ́n ní kó wọlé. Bó ṣe wọlé, ọmọ yẹn sọ pé orí bed ń bẹ̀. Genesis ní bed nínú ọ́fíìsì ẹ̀. Ó lórí bed ni ó ti bá òun sùn. Mo ní sure. Mo náwọn èèyàn máa ń tẹ̀lé Genesis káàkiri. Ó sure pé, ah, ó ní, Aunty Bukky, nǹkan tí Genesis fi ń gbéyàn mọ́ra nìyẹn. Ó nínú ọ́fíìsì ni Genesis ti ń dó wọn. Ó lè tí ò bá dónú ọ́fíìsì, á dónú toilet. Èyí tí ò bá dónú toilet, quickie ló máa ṣe, gbèdì sókè, yọ díẹ̀ sókè ni. Ó ní Genesis kò ń pẹ́ lórí mi, ó máa dú ẹ. Ó ní tí Genesis bá dẹ̀ pẹ́ pẹ̀lú ẹ jù, ó ní tó bá tún wá dú ẹ tán, á máa tún sọ fún ẹ pé kó má fẹ́yàn mi o. Ó ní ẹ tí àwọn tí ò ní nǹkan fi ẹ ṣe, tó máa dú ẹ, tó máa ní kó má ní boyfriend. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé ń gbọ́ mi? Mo ní oṣù ọ. Ọmọ yẹn sọ, ọmọ kan wà ní church Genesis. Ọmọ yẹn ti lọ sí, ẹ má jẹ́ kí n dá ọkọ ọmọ yẹn. Ọmọ yẹn ti lọ sí Dubai sìn. Dubai bíbo lọmọ yẹn wà? Qatar àbí nǹkan kan lọmọ yẹn wà. Ọmọ yẹn máa ń ṣe bíi secretary Genesis. Genesis dú ọmọ yẹn, ọ̀rẹ́ ọ̀rẹ́ àtọ̀rẹ́ ọmọ yẹn náà àti another girl, ọ̀rẹ́ ọ̀rẹ́ ni wọ́n. Genesis bó ṣe ń dó girl yẹn, ẹ mọ̀ nǹkan tó máa ń sọ, àwọn máa sọ fún gbogbo wọn pé òun máa fẹ́ wọn. Á lóun máa lé Ṣọlá lọ. Ṣọlá ń ṣoògùn, ògùn ní Ṣọlá fífẹ́, òun máa lé Ṣọlá. Ẹ lọ wo gbogbo Genesis dáadáa, wọn ò kó Ṣọlá jẹ, wọn ò pọ́n Ṣọlá lè wọ́n ń kì. Èmi tí mo ṣẹ̀ṣẹ̀ ń fún Ṣọlá ní courage ni, àfi tí Ṣọlá bá fẹ́ parọ́. Gbogbo àwọn ọmọ akọrin yẹn, wọn rán Ṣọlá. Ó máa kọjá wọn, máa wò pé takílẹ̀ ó ṣe lè ìwọ tọkọ ẹ ti ṣe yamayama lójú wa. Ó ti dó gbogbo chọ́ọ̀chì, ó ti dó wọn. Ẹ gbàgbé ẹ, wọn ò pọ́n ìyàwó ẹ̀ lé mọ́. Ìyàwó ẹ̀ gangan dìdí sọ fún mi ipe wọn ò pọ́n òun lé mọ́. Mo wá sọ fún, mo ní in as much tí báyìí wá sí church ẹ̀yẹn, I will bring your sanity back. Tẹ bá rí tí mò ń bọ́ ta, tí mò ń bú gbogbo àwọn ọmọ yẹn, ṣe wọ́n ti pé máa ń bọ̀ ta sí, máa ń bú wọn, tí máa sọ pé àwọn ọmọ olóbò pẹ́ẹ́lí. Ìtorí Ṣọlá mo ṣe ń ja ìjà kíkorò yẹn, ipò lórí burúkú ni gbogbo yín. Ṣé ń gbọ́ mi? Ó wá ń fẹ́ àwọn ọmọ méjì pọ̀, ó ń bá wọn sùn. Yàtọ̀ sáwọn yẹn, àwọn kan tó ń ṣe ìkànnà nù ṣọ́ọ̀ṣì ẹ̀, á ní kan wá ṣe ìkànnà fóun, ó ń dó wọn. Ẹ má ṣì mí gbọ́ o. Ó rape èyí tó rape, ó dẹ̀ ń dó àwọn tó gbà, àwọn yẹn ń gbà fún, ó dẹ̀ ń dó wọn. Genesis, mo máa sọ fún yín pé à nílé ààbò ṣọ́ọ̀ṣì wa, kò sẹ́ni tó ń ṣe ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ kan wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ń sun ṣọ́ọ̀ṣì tó hàn nílé tó fẹ́ lọ, ó ń dó wọn. Wọ́n wà ní ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ ń dó wọn. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó ọmọ yẹn sọ gbogbo ọ̀rọ̀ yẹn, ara mi gbọ̀n. Ọmọ yẹn ké. Àwọn revelation tó bad, tó bad with evidence. Ẹ jẹ́ kí Délé bọ́ta kó sọ pé Bukky ń parọ́. Orí blog ló ń lọ, ó máa wà nù Google ni. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ah, bí ṣe rí gbogbo ẹ̀, ẹ̀rù bà mí. Mo jẹ́ kọ́mọ yẹn mọ̀ pé ó wọ̀ mí lára because ó ti sọ fún mi pé òun ò ní girlfriend. Oṣù 6 ṣẹ́ mẹ́ pé ó máa ń preach in church náà. Oṣù 3 òun lè má súnmọ́ ìyàwó òun. Ṣe rántí gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo Genesis? Àṣírọ́ ló ń pa. Ó ń dóbò back to back ni. Ẹ jẹ́ sọgbà tó máa ń dóbò jù. Ẹ mọ gbogbo àwọn ìṣòro tó máa ń ṣe yẹn, ìṣòro àìsùn parí oṣù. Àwọn ròyìn òbò tó máa ń dó. Ó máa lóun gbàdúrà mọ́jú, tó bá ti ṣe tó ń lọ sọ́fíìsì, òbò ló ń dó straight. Ọba, tí ń bá parọ́, papa, tí ń bá parọ́, ẹ bọ́ta kẹ challenge mi. Kẹ wá sáré kàbàkàbà, kọ́ wá wá sí church yín, kọ́ káwọn ń yabọ̀, kọ́ wá bẹ̀ wá rò pípọ̀ oníbọn oní àwọn ọlọ́pàá kan tó ń tẹ̀lé wọ́n á arrest gbogbo yín.
Nǹkan tá à ń kúkú fún yín ò dáa rárá. Tẹ́ ẹ bá jẹ́ ká sọ̀rọ̀, kárọ̀rá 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 sort ẹ̀ báyìí. Àǹtí Ellen kò yá lọ bá Àǹtí Ellen kó tó bàbá ẹ sort ẹ̀ dáadáa. Ẹ máa gbọ́ mi. Ah, ẹ̀rù bà mí. Ọmọ yẹn ṣáà bẹ̀ mí. Mo rò bẹ́ẹ̀ ń fẹ́ ni. Ọmọ yẹn wá sọ fún mi, ó ní mo rò bẹ́ẹ̀ ń fẹ́ ni. Ó náà ti Bukky máa yí ṣèkà fún mi. Ó máa wá máa sọ fún mi, ó lè máa kò wá ní pè wọ́n ṣóyè yín, kò ní pè wọ́n. Ó ti promise wọn marriage o, àwa hang wọn síbẹ̀ pẹ̀lú marriage yẹn. Ọmọ yẹn bá boyfriend ẹ̀ jà. Ṣé gbogbo wà tán ní Macaulay wù, ìwà Genesis náà ni, ìwà Genesis ni o. Macaulay nìkan kọ́ ló ń ṣe. Ẹ̀yin ẹ sọ fún mi, kàǹtó ṣéyàn lè jẹ́ ọ̀rẹ́ tẹ́ ẹ̀ bá ní nǹkan kan in common? Báwo ló ṣe pòwe yẹn? Can two kinní kan come together if there is no kinní kan? Ẹ bá mi pòwe yẹn. Ah, àwa máa sọ fọ́mọ yẹn, mi ìgbúrò ẹ látijọ́ yìí, ṣé o ti lẹ́lòmíì ni? Kò lọ́mọ yẹn fẹ́ o. Tó bá ti fẹ́ dú àwọn ọmọ yẹn ló máa ń pè wọ́n. Tó bá tún pè, kò ní gbé fóònù wọn mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó ṣàbẹ̀rẹ̀ sí dó wọn lóríṣiríṣi. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rántí pé Genesis máa ń bọ́ta ń church ẹ̀ alẹ́ tóun bá ti dórí kó bọ́ta, bàbá ńlá attack, first attack ló ń fún gbogbo wọn. Ṣe rántí pé máa wá sórí line náà tó máa sọ pé ìwọ tí bá ti gbowó lọ́wọ́ ẹ̀rí kó bọ́ta nílùú òyìnbó? Attack tó ń fún wa nìyẹn. Ẹ ní lè jiyàn Genesis, ogun tó ṣe sára ni, ogun tó ṣe sára ni. You can you yeah, Jabin ṣì wà pẹ̀lú ẹ̀. Máa wá sọ story Jabin náà fún yín. Ogun tó ṣe sára ni. Ẹ mọ̀ pé máa bọ́ta, gbogbo yín tẹ́ wá church, ẹni tí bá dẹnu fẹ́ kọ́ sí rí kó bọ́ta, bá bá sàkàmàjẹ ni. Ó ti do gbogbo wọn. Genesis bọ́ta kó sọ pé òdo wọn ẹnu ẹ kan ó lè kan tí máa fojú ẹ rí. Wàláì, kó lọ bá ìyá bàbá Jesse, ìyá rẹ̀ mí nù wọlé, kó lọ bá bàbá Jesse nù wọlé. Ó ti ṣì mí ní dákẹ́. Mo tẹ̀lé foríjì àti ẹlẹ́tì sọ pé kí n dákẹ́ náà, màá fi ẹ́ lẹ̀, ṣùgbọ́n mo lè stop. Thank you. Can two work together unless they agree? Thank you, thank you. Ẹ máa gbọ́ o. A wá pé àwọn ọmọ yẹn, ṣé mo pé máa sọ pé ìwọ tí bá ti dórí kó bọ́ta? Challenge ló ń ṣe, attack, first attack ló ń fún wọn. Ẹ máa wo kán, ẹ máa wo kán kán, ẹ máa wo yẹ òyìnbó bá ti kọ́ mi lẹ́nu, circumstances ìyá mi lóyìnbó. Ẹ máa wo countenance àwọn ọmọ yẹn tó bá ti ń sọ̀rọ̀. Ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe máa sọ pé ìwọ tí bá ti gbowó lọ́wọ́ ẹ̀ ní UK, a máa lóhùn ń gbowó àbó lórí burúkú ni ẹni délé. Èèyàn wá rí, èèyàn wá kí ẹ ní Nàìjíríà, ìtorí tí ẹ lọ ṣe travel lọ Nàìjíríà, ó ní kó tó ṣiṣẹ́ fún wọn, kọ́ lọ ra air condition méjì, air condition kọ̀ọ̀kan is 170,000. Wàá wá sọ pé òkì ń gbowó tó bá ṣiṣẹ́ fún wọn. Ó ń gbowó lọ́wọ́ wa, ó ń gbowó lọ́wọ́ wọn. Délé, wàá fẹ́ la olè ọmọ atoko wa balẹ̀ jẹ́. Ṣé ń gbọ́ mi? Tó bá ti wá nídìí wọn, á pè wọ́n, á dó wọn. Bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ yẹn fún mi jọ yẹn, ah, mo pariwo, mo ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ṣé mo ti ṣí pásítọ̀ tẹ̀lé báyìí? Ìwọ Ọlọ́run, Ọlọ́run, là mí lójú ẹ̀mí, là mí lójú ẹ̀mí. The next thing, bí ṣe gbé fóònù yẹn, ẹ pé Genesis pé gbogbo voice note nípa bí ṣe máa ń bá wí, ẹni kó gbé jáde. Bí ṣe pé nìyẹn jọ náà. Ìjọ tí mo pè yìí, ó lọ sí Sierra Leone pẹ̀lú màmá Esther Ajayi. Sierra Leone ló wà tí mo ti pè é. Bó ṣe gbé fóònù, mo ní, "Genesis, woe betide you." Mo ní, "Woe betide you. You are wicked, you are evil, you are a bastard." Mo ní, "You don't practice what you preach." Bó ṣe bẹ̀rẹ̀ sí ní text, ó wá bẹ̀rẹ̀ sí ní pè mí. Mi gbé fóònù yẹn, mo gbé, mo ní, "I want." Mo gbé, ó wá ní, "Calm down, let us talk." Mo ní kò wá gbé, mo wá ó dàbí ó tún bí ó ti wà níbi táwọn ọmọ mi, mummy Esther Ajayi wà, kò wá tún gbé fóònù yẹn. Bó ṣe bẹ̀rẹ̀, mo wá send voice mail sí. Mo ní, "Genesis, àṣekà ni ẹ, àṣewọ gangan lè ṣù." Mo ní odó lágbájá, odó támẹ̀dùn, ó ṣe kinní kan. Ah, don't let them turn you against me o. Wọ́n ti sọ pé wọ́n ló máa mú mi wálẹ̀, wọ́n ti fẹ́ wá bá ṣe máa bá mi jà ní, wọ́n ti fẹ́ wá bó ṣe máa bá mi jà ní. Ah, Bukky, irọ́ ló ń pamọ́ mi, ó ti fẹ́ máa manipulate mi. Ó ní send picture wọn. Bí ṣe kó gbogbo picture tí mo send ẹ̀ sí nìyẹn. Ẹni kó mú picture yẹn jáde. Tí ò bá mú picture yẹn jáde, èmi á gbé picture yẹn jáde. Àwọn ọmọ yẹn kàn yìí kéré ni, mo fẹ́ báyé wọn jẹ́ because Ọlọ́run jẹ́ kọ́kọ́kọ́ ṣẹ́rí tí Genesis rape náà, ó ti sunkún kiri. Ó ní kí n gbà wọn o, kí n ṣàánú òun o. Mo ní kí n tó lè ṣàánú ẹ, mo fẹ́ kó bọ́ta kó wá jẹ́wọ́.
I will sponsor you to ìlú òyìnbó, anywhere of your choice. Bọ́tà kó wá jẹ́wọ́, ó lè gbá gbogbo àwọn obìnrin tó kù sílẹ̀. Ọmọ yẹn ń sunkún kiri, kí n ṣàánú òun o, ọmọ 37 lòun ò tí ì lọ́kọ o, kí n jọ kí n lọ bóun bẹ̀bẹ̀ o, òun ò ṣe. Mo ní, ó ní kí n jọ kí n jẹ́ kó lọ, let it go, kí n jọ kí n ṣàánú òun o. Ṣé ń gbọ́ mi? Ṣé káwọn ọmọ tí mò ń sọ yìí, tó bá parọ́, máa wà force láti gbé fọ́tò wọn jáde. Tó bá ní mò ń parọ́, kó jẹ́ ká lọ court, kó jẹ́ ká lọ court. Ṣé ń gbọ́ mi? Mo wá attack ẹ̀ gan, ó fẹ́ máa gbé mi mọ́ra. Mo ní no, mo ní you are freaking kíní kan. Mo ní spare me your fucking fucking fuckery. Mo bú, mo sọ̀rọ̀ sí, mo bú. Ẹ mọ̀ nǹkan tí màá yìí ṣe. Ẹ má jẹ́ kọ́kọ́ Genesis jọ yín lójú. He has a shallow brain. Ṣe àmì pé ẹni tí ò bá ti kàwé náà, ẹni tó bá ti fi ṣàkárí ìpò tìrì, ẹni tó bá ti tẹrọ̀ fọwọ́ inú lérí, wọ́n máa ní very shallow brain. Ṣé gbogbo nǹkan tó ń kà yẹn, ó ń kà fún yín ni o. Gbogbo òyìnbó tó ń sọ yẹn kò lè kọ́. Tí Genesis bá type fún yín báyìí, òyìnbó kọ adìyẹ kàtì ni, kò lè kàn kankan. Ó máa ń ka ìwé sọ̀rọ̀ fún yín ni. Mo ṣáà bú gan. Ah, mo ní àwọn ọmọ tó fi sábú ẹ̀ àbú ẹ. Mo ní no wonder you don't respect your woman. Mo ní no wonder you don't appreciate your woman. Mo ní no wonder táwọn ọmọ church máa ń disrespect woman ẹ. Mo jà fún ìyàwó ẹ̀ gan jọ yẹn, mo jà fún ìyàwó ẹ̀ gan. Mo ní no wonder, mo ní no wonder tó sọ pé girl kan, meanwhile ó ń fẹ́ girl kan, Àníkẹ́ ni girl yẹn ń jẹ́. Ó ń fẹ́ yẹn back to back ni. Tí mo gbọ́ voice note tó lọ ń sunkún ìgbà tọmọ yẹn lòun ò ṣe mọ́, ọmọ yẹn náà rí pé ayé ìmú kàn ń bàjẹ́ ni. Gbogbo àwọn ọmọ yẹn ò lọ́kọ o, ẹ̀ẹ́dẹ̀ lè lọ́kọ. Gbogbo ẹ̀yin ọmọ yẹn tẹ́ ẹ̀ bá lọ fún kí náà máa ń pè ìràpadà àbí kí náà pè kíní yẹn náà, kí náà máa ń pè pé kán wẹ̀yàn fún yàn, tẹ́ ẹ̀ bá lọ fún kíní yẹn, gbogbo ẹ̀yin tó bá sùn, ayé yín ò lè nítumọ̀. Ẹ jẹ́ kí n tètè sọ fún yín láàárọ̀ yìí, ayé yín ò lè nítumọ̀. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Mo ṣáà bú, mo bú gan. Mo ní àbájọ, mo ní àwọn èèyàn wọn á disrespect ìyàwó ẹ, wọn á wo ìyàwó ẹ yamayama, wọn ò ní pọ́n ìyàwó ẹ lé. You are even, you are even. Mo bú gan. Mo ní ṣọmọ nǹkan tó lè settle ọ̀rọ̀ èmi àti ẹ henceforth, tó bá ṣe ṣe ẹ̀sìn tán, máa lọ sílé. Deliverance, thank you so much. Mo ní tó bá ṣe ṣe ẹ̀sìn tán, kó máa lọ sílé. Tí bá gbọ́ pé ò sunlé, tí bá gbọ́ pé ò pẹ́ ṣọ́ọ̀ṣì, ayé á bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ó wá ṣe yes ma, yes ma, yes ma. Indaboski pastor, ẹ ṣe. Ó wá ṣe yes ma, yes ma njọ́ náà, yes ma. Mo ṣáà fún ní Ṣọlá, you are so stupid. Orí ọkọ ńlé, orí pé gbogbo ìwà Genesis change. Ó mọ̀ pé mi tí mo wà nídìí orò tó rò fi ń ké ni, ìjà ẹni mò ń jà. Ṣọlá, wo nǹkan tó ń ṣe fún ẹ, ìjà ẹni mò ń jà lọ́sàn-án àtàlẹ́. Àdàbí tí n bá wá ja ìjà Ìṣọlá ní orí ẹ máa fi mú mi pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe fọkọ yìí. Ṣùgbọ́n tó bá pé ìjà ẹni mò ń jà, ò sí bẹ́ẹ̀, lẹ́dàá wà ń bẹ́ẹ̀. Ìjà ẹni mò ń jà lójoojúmọ́, ìpọ́jú òní tiẹ̀. Èmi ni mo fún ọkọ ẹ ní condition ipe tí ò bá lọ sílé, kó lọ ṣe àtúnṣe nílé. Mo ní màá kó bá gbogbo àyẹn ló fi ń rí Genesis tó ń padà wá sílé. Wàá rí pé bẹ̀rẹ̀ sí ní sunlé, kò sun church mọ́. Genesis á sọ fún yín pé òun ṣèṣe òru. Ẹ rántí pé nígbà Massive Mercy on My Matter, ó máa sọ pé church ló máa sùn fúnjọ́ 7. Bàbá ńlá gbé wọn mọ́ra ni. Ó ń sun ṣọ́ọ̀ṣì tó róbò tó ń dóni. Ìyàwó Genesis ní Ṣọlá, ó ń sun ṣọ́ọ̀ṣì nítorí òbò tó ń dóni. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Mo ṣáà bàjá, mo bu ìyẹn lọ. Bí ànádà ti ṣe pè mí jọ́kan ní ẹgbà tí mo jáde fún Genesis. Ó ní, "Àǹtí Bukky, kí ló tẹ̀ ń jà fún Genesis?" Ó ní Genesis ṣe ìkà fún àǹtí mi. Mo ní, "Àǹtí yín kẹ̀?" Ó ní Genesis ṣe ìkà fún àǹtí mi. Mi ì lè gbàgbé. Ẹni ìbẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹ bẹ̀ pé máa ń jáde fún Genesis gan, máa ń jà fún gan, mo máa ń jà fún gan pé kò ṣe. The fact pé mo mọ̀ pé ó ṣe, but mo fẹ́ jẹ́ kó change ni. Tí n bá sáré wá bọ́ tàǹgbà yẹn tí mo sọ̀rọ̀ nípa Genesis, ẹ̀yin náà lè máa sọ fún mi pé mo parọ́ mọ́ ni, àbí nǹkan tí mo sọ yìí, ẹ̀yin náà lè máa bọ́ta pé Bukky ń parọ́ ni. Mo try láti study Genesis ni. Àti tó pè mí yẹn, abroad láǹtí náà ń gbé, àbúrò ẹ̀ ń gbé Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n jẹ ice block. Ẹ má bínú, ẹ má bínú sí mi. Ẹ má bínú. Àti yẹn ń gbé ní diaspora. Ṣé ń gbọ́ mi? Àǹtí yẹn ń gbé ní diaspora, but ẹ̀gbọ́n àǹtí yẹn ní nǹkan tí mo fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ sí. Àǹtí yẹn wá pè mí jọ́nà. Ó ní, "Àǹtí Bukky, why tẹ́ bá ń jáde fún Genesis?" Ó ní, "How well do you know Genesis?"
Ẹ mo ní to my own kínní, mo ní mo mọ̀ wọ́n díẹ̀, mo ní mo mọ̀ wọ́n díẹ̀, pé mi really mọ̀ wọ́n, pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọn náà ni mo mọ̀ wọ́n. Ó lèmi náà mọ̀ wọ́n o. Ó ní but ẹ̀gbọ́n mi mọ̀ Genesis dáadáa. Mi fẹ́ dárúkọ àǹtí ni, àǹtí yìí ti bọ́ta rí níwájú pẹpẹ Genesis tó ti sọ̀rọ̀. Mi fẹ́ fún yín ní, mo fẹ́ fún yín ní full clue ẹni yìí ni. Ṣé ń gbọ́ mi? Oh, ó sọ pé ok, ẹ jẹ́ kí n yọ. Ó ní temperature phone mi ti high. Ìwọ fóònù mi má kú òjò nítorí Ọlọ́run, má kú. Ẹ jẹ́ kí n wind up, ẹ jẹ́ kí n tọ́ AC. Ṣe mi pé wà sọ́nì lẹ́nìí? Ṣe mi pé wà sọ́nì lẹ́nìí? Ẹ jẹ́ kí n tọ́ AC, ẹ jẹ́ kí n sáré tọ́ AC tó sọ pé fóònù yẹn ti high, ó ní ó ti gbóná. Ẹ jẹ́ kí n tọ́ AC, ẹ má bínú o, ẹ jẹ́ kí n tọ́ AC. Mo ti tọ́ AC tó sọ pé fóònù yẹn ti ń gbóná. Ṣé ń gbọ́ mi? Ariwo AC dẹ́pọ̀ báyìí sí, mo yí sókè ni. Àǹtí yẹn wá pè mí, àǹtí tó wà ní diaspora yẹn pè mí. Ó ní how well mo fi mọ Genesis. Mo ní mo mọ̀ to my own kinní, pé mo ní mo mọ̀ díẹ̀. Mo ní kí ló dé? Ah, àǹtí ìbá ń ké. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní àǹtí Bukky, àǹtí mi lọ sí church Genesis ńjọ́ kan. Genesis rí àǹtí mi, ó jíṣẹ́ fún wọn láàrin gbogbo èèyàn. Ìgbà tí Genesis jíṣẹ́ fún àǹtí mi tán, ẹ máa gbọ́ mi o, kí ló sì kíní? Ó nígbà tí Genesis jíṣẹ́ fún àǹtí mi tán, ó ní Genesis wá pe àǹtí mi. Ó ní ó sọ pé kí àǹtí mi wá rí òun nínú ọ́fíìsì. Ẹ máa gbọ́ sítórì yìí o. Tó máa sọ pé mò ń parọ́ náà, máa gbé fọ́tò àǹtí yẹn síta. Mi ṣáà lè lọ máa mú fọ́tò, máa gbé fọ́tò wọn síta. Ṣùgbọ́n torí àǹtí tó wà l'abroad yẹn, ọ̀n lè ní mò ń parọ́ náà bọ́. Ẹ jẹ́ ká máa sọ lọ. Genesis pe àǹtí yẹn síta, ó ríran sí àǹtí yẹn. The sound is heavy. Ok, ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n ṣílẹ̀kùn. Ó sọ pé Genesis rí àǹtí òun ìgbà tó pé ó ní káwọn èèyàn bọ́ta bí ó fẹ́ gbàdúrà. Ẹ ṣáà mọ gbogbo scammer tó máa ń ṣe, tó máa ní kọ́ bọ́ta yẹn. Ìwọ tí mo ti preach fún rí, ìwọ tí mo ti jíṣẹ́ fún rí. Ó wá ní kọ́ bọ́ta. So gbà tó ní kọ́ bọ́ta ń jọ yẹn, àwọn èèyàn bọ́ta, ó rí àǹtí yẹn, ó jíṣẹ́ fún àǹtí yẹn. Mi sínú aircraft, mo yí AC yẹn sí highest ni mo fi sí, highest ni mo fi sí. Ẹ̀yin tẹ́ máa comment yìí, ṣe ẹ̀yin tẹ́ máa comment yìí, ìkànnì wọ́n ní ṣé mo wà nú aircraft? So ok, wọ́n sọ pé nǹkan wà nú AC yẹn, bí àmà lọ ṣe, máa pe mobile mechanic mi kó wá bá mi wò ẹ, because kò jẹ́ kó máa dún bẹ́yẹn, àbí àwọn dust, àwọn ewé koríko yẹn ni ó dàbò ti wọnú engine yẹn. Àǹtí yẹn sọ pé gbà táwọn bọ́ta, Genesis wá ríran sí àǹtí yẹn, wá ní kó jẹ́ kí àǹtí yẹn wá rí òun ní ọ́fíìsì. Àǹtí yẹn mú ọmọ méjì dání lọ sí church Genesis. Ìgbà tó ń lọ, ó nígbà tó ń débi tó máa ti rí Genesis, Genesis sọ pé kó jẹ́ kó wọlé. Ẹni tó bá mọ̀, Genesis ní kámẹ́rà nu ọ́fíìsì ẹ̀. So Genesis ti máa rí yín kẹ́ tó wọlé. Ó máa sọ ẹni tó fẹ́ rí, ó máa sọ ẹni tí ò fẹ́ rí. Ṣé ń gbọ́ mi? Genesis ní kámẹ́rà nínú ọ́fíìsì ẹ̀. So tó bá ṣe ń bọ̀, ó ti rí ẹ. Ó bá ti sọ fáwọn wèrè tó wà lẹ́nu ọ̀nà pé òun ò fẹ́ rẹ́ nìyẹn, ẹni tó ń fẹ́ rí nìyẹn. Bí Genesis ṣe ń bọ̀, bí àǹtí yẹn ṣe ń bọ̀ tó fẹ́ lọ sínú inú ọ́fíìsì tó fẹ́ lọ rí Genesis, ó ti sọ fáwọn ọba pé kó jẹ́ kí lady yẹn wọlé. Ó ní but kó gba àwọn ọmọ méjì tó wà lọ́wọ́ girl yẹn sílẹ̀. Ṣé ń gbọ́ mi? So àwọn ọba gangan ló mú àwọn ọmọ yẹn dání. Ọba, tí ń bá parọ́, bọ́tà kó sọ pé mò ń parọ́. Ọba, wọ́n ti pò ṣẹ̀ṣẹ̀ ṣe marriage ni o. Tó bá fẹ́ kán ṣe irú ẹ̀ fún ọmọ ẹ̀ àbíyàwó ẹ̀, ọba, má bear false witness lọ́sàn-án. I beg you, ọba, don't bear false witness. Ṣé mo pò ṣẹ̀ṣẹ̀ marry ni? Ẹ̀san máa ké lórí gbogbo yín tẹ́ bá parọ́. Bí Genesis ṣe rí pàǹtí yẹn mú ọmọ bọ̀, ọmọ méjì làǹtí yẹn kó dání. Genesis sọ pé kó mú ọmọ yẹn fún ọba. Ọba ló mú àwọn ọmọ yẹn dání lẹ́nu ọ̀nà. Ọba ló mú àwọn ọba. Ọba is Genesis PA. Ọba lolúwa prophesy, òun ló ń jẹ́ prophesy. Ọba mú àwọn ọmọ méjèèjì yẹn dání lẹ́nu ọ̀nà. Lady yẹn wọlé lọ. Genesis fi ipá bá girl yẹn lò pọ̀. Genesis, tí n bá parọ́, kó ní mò ń parọ́. Genesis fipá bá àǹtí yẹn lò pọ̀. Ọba is prophesy PA Genesis. Genesis ó fipá bá àǹtí yẹn lò pọ̀.
Kò ṣe pé ó máa rọ fáńdù wọn o. Tó bá ti mú wọn, ṣe mọ̀ pé kinní yẹn máa ti gùn. Tó bá dẹ̀ gbà fún ẹ, jẹ́ sọ reason tó máa fi ń rape wọn. Kò ṣe pé òun náà láti rape, but ó gbọ́dọ̀ bá obìnrin sùn ní moment yẹn. Tí ò bá ti bá wọn sùn, kinní yẹn lè lọ backfire. So tó bá yarí pé ó gbà, òun ló máa lead sí rape. Ṣé ti gbọ́ mi? Ṣé ń gbọ́ mi ṣá? Kò ṣe pé ó fẹ́ rape wọn náà. Tí kinní yẹn, ṣe mọ̀ pé iṣẹ́ tí mo ní ó ṣe yẹn, tó bá ti tó time tó gbọ́dọ̀ bóbìnrin sùn, tó bá pè é àbí tó bá lọ, tó bá ṣe kò ń gẹ̀ nígbà yẹn, tó bá fẹ́ bẹ́ẹ̀ sùn lẹ́rọ̀, tó bá gbà, òun ló máa fi ń tàn sí rape. Ó wá bá àǹtí yẹn sùn, ó dẹ̀ kúnlẹ̀ lóòótọ́, ó bẹ àǹtí yẹn, ó ní kó jọ kó ṣàánú òun. Ó wá promise àǹtí yẹn, ó ní anything táǹtí yẹn bá fẹ́ láyé ẹ̀, ó lóun máa máa ṣe fún Genesis. Tí n bá parọ́, sọ fún mi pé mò ń parọ́. Ó ní anything táǹtí yẹn bá fẹ́, ó lóun máa máa ṣe fún. Ó ní àwọn ọmọ ẹ̀ méjèèjì tí ò ní bàbá yẹn, ó lóun máa ṣe bàbá fún wọn. Ṣé ń gbọ́ mi? Àǹtí yẹn lọ́njọ́ yẹn, ó lọ títí di èní bí ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀n jẹ́ káàntí yẹn rí Genesis sójúmọ́. Àǹtí yẹn ò kí ń lọ sí church yẹn mọ́. Àǹtí yẹn, wọ́n máa ń pe Genesis, Genesis ò gbàgo mọ́ títí di bí ṣe ń sọ fún yín. Àǹtí yẹn kọ́ ló sọ fún mi o, àbúrò àǹtí yẹn tó wà ní diaspora ló pè mí, ló sọ story yìí fún mi. Níwájú Ọlọ́run àti ènìyàn, ẹ bá mi pe ọba. Mo pe Genesis, ó dàbí kò gbé fóònù. Mo wá pe ọba, mo rí pọ́ba ní pa gbogbo nǹkan tí mo sọ yìí, bí ṣe close mọ́ ìyàwó ẹ̀ tó, ìyàwó ẹ̀ gbọ́rọ̀ ẹ̀ rí. Tí ìyàwó ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ yìí, orí bíbá ni ìyàwó ẹ̀ ti gbọ́ lé ní. Mélòó mélòó àwọn tó mọ gbogbo nonsense Genesis máa ń ṣe, tí n bá gbé wọn síta, àwọn tí Genesis tó ti mọ̀ láti pípẹ́pípẹ́. So gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sọ fún mi pé kò kí ń rape, ayé yín ò ní dà. Ẹ jẹ́ ká lọ sí court. Mo fẹ̀sùn rape kan Genesis. Genesis, let's go to court. Èmi fẹ́ ká lọ sí court. Ṣé ń gbọ́ mi? Mo pe ọba lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ pé ọba, ah, nǹkan kan ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀? Genesis ní problem. Ó ní kí ló dé, àǹtí mi? Bí ṣe sọ fọ́ba nìyẹn. Ẹ mọ̀ nǹkan tó bá sọ, ọba kàn mí kọlẹ̀, ọba ṣe mo náà bá ọ fẹ̀sùn kọ̀wọ́ náà. Wọ́n ní ìwọ ló kó ọmọ dání níjọ́ tá à ń sọ yìí. Ọba mi kanlẹ̀. Ọba ní, àǹtí mi, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí fọ́tò ẹni náà? Mo dẹ̀ mú fọ́tò ẹni yẹn, mo send ẹ̀ sọba lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ pé ọba kẹsọ pé kó sọ pé mò ń parọ́. Mo mú fọ́tò ẹni yẹn, mo send ẹ̀ sọba lẹ́sẹ̀kẹsẹ̀. Ọba mi kanlẹ̀ ni, ọba mi kanlẹ̀. Ọba ò sọ nǹkan kan, ó kàn ṣe ó lóun á ṣàtúnṣe, òun á bá bàbá sọ̀rọ̀. Ẹ̀ ń gbà bẹ́ẹ̀ dáhùn, ẹ bá mi dìyẹn mú. Ṣé rántí ọmọ tí mo sọ pé Genesis send the porn video sí, tó ní kọ́mọ yẹn wá sí church, tó bá ọmọ yẹn sùn ní ọ́fíìsì? Ọmọ yẹn wá sọ gbogbo àwọn tí Genesis ń dó tó ń mọra wọn, ó wá sọ ńjọ́ náà. Mo wá mú gbogbo fọ́tò àwọn ọmọ yẹn. Ẹ bá mi bi Genesis pé ṣé mo ò send picture àwọn ọmọ yẹn sí. Mo bá mú fọ́tò àwọn ọmọ yẹn, mo send ẹ̀ sí Genesis pátá. Genesis dẹ̀ wà manipulative gan. Ẹ mọ nǹkan tí wèrè ṣe. Kàkà kó check on your weakness, Genesis ò máa check on his weakness. Ìṣe ló pe gbogbo àwọn ọmọ yẹn, ó pè wọ́n pọ̀ ǹjọ́ ní the next day. Ó lọ èyí tí ò sí ní church, ó lọ fóònù ẹ̀. Ẹ Bukky Jesse pé òun sìn, ó sọ pé mo bá yín sùn, ta ló lọ sọ fún? Ta ló lọ sọ fún? Ta ló lọ sọ fún? Anyway, tí n bá bá yín sùn, tí n bá ti cheat ẹlẹ́dàá yín, ẹ má bínú. Tí n bá cheat ẹlẹ́dàá yín, ẹ má bínú. It was a mistake, ẹ má bínú. Ó bẹ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn padà wá sọ fún mi pé ó bẹ àwọn, ó bẹ àwọn ọmọ yẹn. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Àwọn atrocities tó ń commit nìyẹn o. Ṣe é pé mo búgẹ́ ọ̀kan lánàá pé ó dòyà, ó do ọmọ ọmọ woman yẹn, Amẹ́ríkà ló wà. Ṣé ń gbọ́ mi? Amẹ́ríkà ní wà. Woman yẹn ló mú jáde ńjọ́ kan ní church. Gbogbo ẹ̀yin tẹ máa ń constant lórí program Genesis, ṣé wọ́n ti jẹ́ pé ó mú girl yẹn jáde? Mi ìfẹ́ girl yìí rí. Wọ́n bú mi, wọ́n sọ pé mo fẹ́, wọ́n ní mo fẹ́, mi ìríwòwò ẹ̀rí bá bá ńlá scammer. Genesis ká kúlù fún ẹ. Ó dó Bukky náà, Bukola mi Ọládélé, ó dó náà, ó dó náà, ó dó náà. Ẹ jẹ́ kí n fìyẹn lẹ̀. Wọ́n ti ní dídólòbò, but ẹ jẹ́ kí n point nǹkan kan fún yín o. Dídólòbò lóòótọ́, but Ṣé mọ̀, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lénìí. There is one pastor, gbogbo yín lẹ mọ̀ pastor yẹn. Mi ní dárúkọ pastor yẹn lórí line kó má dàbí àrífín. Pastor yẹn, gbogbo yẹn lẹ mọ̀. Pastor yẹn máa mọtí, pastor yẹn máa ń ṣe ṣìnà. As a matter of fact, mo mọ ẹni tí pastor yẹn tó sí gbogbo yẹn. Pastor yẹn is a popular pastor. Pastor yẹn, at the same time, afúnágbára láti preach. Pastor yẹn ò fi wá ẹ̀bò. Pastor yẹn, gbogbo yẹn ló mọ̀. Mi ìfẹ́ dárúkọ yẹn, tí bá dárúkọ yẹn, gbogbo yẹn máa mọ ẹni tí mò ń sọ. Pastor yẹn, gbogbo yẹn ló mọ̀ pé oníṣìnà pastor yẹn, ó dẹ̀ máa mọtí. Ṣé ń gbọ́ mi? So pastor yẹn kò fi wá ẹ̀bò, but ṣé mo nǹkan tí mo ṣe ń tú àṣírí Genesis? Because nǹkan míì ní Genesis wá ń pera ẹ̀ níta. Genesis máa castigate àwọn èèyàn Ọlọ́run tó ń preach, ó máa castigate àwọn wòlíì, ó máa castigate àwọn pastor láti prove sí wa pé òun lòun dájú. Meanwhile, Genesis ti worst ju gbogbo àwọn tó ń castigate yẹn lọ. Nǹkan tí mo ṣe ń tú àṣírí Genesis lé nìyẹn. Then mo wá síta láti wá liberate àwọn obìnrin tó wà nínú ìgbèkùn Genesis. Ṣé nǹkan tí mo sọ yẹ yín ṣá? Ẹ tún bá mi quote ẹ̀. Genesis has another behaviour behind the camera. Outside the camera, níwájú camera tó ń sọ fún gbogbo yín yẹn, another behaviour ní Genesis ń jẹ́ kó ẹ rí. Ṣe pé Genesis jẹ́ kó yé wa pé òun ò kì í ṣe ṣìnà? Ṣe rántí, ẹ̀yin tẹ́ máa ń wo Genesis, ẹ bá mi top up, ẹ̀yin tẹ́ current lórí Genesis program bí èmi. Genesis gan máa ń gbé àwọn pásítọ̀ nu church ẹ̀ ṣépè ní. Ìwọ ọkùnrin tó wà ń pẹ́pẹ́ yẹn, tó bá lọ ń tòsí ọmọ kankan, ìmọ̀ nǹkan tó ṣe ń gbé wọn ṣépè, ó bìlì pé kọ́ má lọ máa dó àwọn tó ń dó. Ẹ̀yin àgbàjọ tí mò ń wò yìí, tí bá gbọ́ pé lọ tó sí ọmọ kankan nu church, àwọn òṣè ṣìnà ń bí o, gbogbo ọkùnrin ò lè níyàwó méjì. Genesis kó ló gba lẹ́nu ẹ̀ka kùlù fún ẹ. Ó sọ pé ọkùnrin ò lè níyàwó méjì nínú ṣọ́ọ̀ṣì òun. Genesis, oníyàwó ju 100 lọ. Kọ́kú báyìí kọ́ wọ́n sùn. Àwọn tó àwọn olóbò ẹ̀ ń kọ́, àwọn olóbò pẹ́ẹ́lí tó ń do wọ́n sùn uncountable. Àwa bọ́ síta, ẹ̀yin ọmọ ọjọ́ mi, àwa náà wà máa sá àwa ọ̀dẹ̀. Hey, I love this man. Àwa máa ṣe crying emoticon. This man is so genuine, this man is so genuine. Genesis, you are the best. Èmi náà wá ṣe, my daddy, the unstoppable prophesy, the unstoppable stoppable. My daddy is the best. Even if it is committing a crime, I believe I better be a criminal. Genesis, you are the best. Amamasa amamasa lórí program tó bá ti ń sọ̀rọ̀. Àṣé sàkàmàjẹ ní Genesis. Irọ́ ló la bá ń bẹ̀. Wọ́n máa sọ pé ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin àgbàjọ yìí, tí n bá rí yín tẹ́ lọ níyàwó méjì, ìjọ kan, ìjọ Valentine yìí ṣe ló kọ́ àwọn àgbàjọ yẹn bọ́ta àti ìyàwó wọn. Ó ní kó máa fóúnjẹ síra wọn lẹ́nu. Ẹ̀mí pípa mi ò máa dọ̀bálẹ̀ fáwọn ìyàwó yẹn pé kán dáríjọ kan. Bàbá ńlá irọ́. Genesis, ṣé wọ́n ń tọ́jú obìnrin yẹn lé ni? You are a fake ass nigger, Genesis. Nǹkan tí mo ṣe come out fún ẹ lẹ́ni nìyẹn pé kí n jẹ́ kí gbogbo ayé mọ orí èèyàn tó jẹ́. Ọ̀tọ̀ ló ń pè ẹ́, mo ò blame àwọn tó ń tẹ̀lé. Ọ̀tọ̀ làwọn nǹkan tó ń pè é, nǹkan tó wá promote rẹ̀ fún wa lórí social media, but behind the camera is a rogue, is a thief. Aníníní èèyàn ìgbàlódé Ramon ní Hush Puppy. Olè ní Genesis, olè. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Àǹtí mi Ọlábísí, Àǹtí Valerie lẹ̀, MHM, P&P, Mommy Ellen, I love you all, and everybody watching me, I love you all. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Genesis, kí ni mò ń sọ lọ? Ah, mo ṣàpọ̀ba, mo sọ fọba, ìyẹn lọ bẹ́ẹ̀. Genesis àwa sọ pé kara sùtánà, adìkẹ́ fi owó sùtánà sínú àpò òjọ. Ṣé kí ṣọ́ọ̀kì gbogbo sùtánà tẹ̀ ń ra yẹn, bàbá láàárọ̀ tẹ bá sanwó sùtánà tẹ́ ní bí yóò rà fẹ́yàn kan, owó tó kù àpò Genesis ló ń lọ. Genesis á sọ pé I'm not a signatory to church kìíní kan. Genesis, you are too fake. I can never reckon with you. You are too fake for my liking. I hate fake people. I hate fake people. Genesis, I hate fake people. My brother that just sent me a message, I love you so much. You are one of the best. I love you. I love you. Thank you. Ṣé ń gbọ́ mi? Genesis ti fake jù. Ẹ̀mí pé Genesis máa bọ́ta, ó máa ní afẹ́ra sùtánà. Ẹ̀yin Redeem, ẹ bọ́ta. Ibo lẹ tí rí tí ṣọ́ọ̀ṣì ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin Redeem, ẹ bọ́ta. Ẹ̀yin tẹ wá láti CAC, irọ́ ni, ó lè ní Genesis. Ṣé yí gbogbo owó sùtánà tẹ̀ ń san fún yẹn, tá a bá pè yẹn 1,000 jáde, bí àwọn tó ra sùtánà fún wọn ju 100 lọ. Owó tó kù, àpò Genesis ló ń lọ. Ṣé wọ́n ti pé Genesis sọ pé kí lóye tí Genesis ti máa ń tẹnu wọn pé I am not a signatory to church account, I'm not. Bàbá aláàrọ̀ ni Genesis ń pa. Ẹ jẹ́ kí n sọ àwọn tó wà signatory to church account: ọba, PA, prophesy, chairman àti Ṣọlá. Àwọn mẹ́ta yẹn ló wà signatory to church account. Ẹ jọ, church account tí Ṣọlá bá ti wà signatory sí, ṣé Genesis kan ló wà signatory sí yẹn? Àwa máa bọ́ta, a máa ní I don't know about church account. Genesis, ó parọ́ kú, irọ́ pàyà láyà ẹ̀ kú, ó lè gbogbo nǹkan ló pèsè ẹ lára, òǹdóbò Ò ń parọ́, ò ń jalè, ó tún ṣe ṣìnà. Olè. Ẹ ti gbà tán. I'm not a signatory to church account. You are not a signatory, but Ṣọlá prophesy, Ṣọlá Ọba àti chairman ẹ, àwọn ló ní signatory náà. Ṣé mo nǹkan tí Genesis ló kó rẹ̀ sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ? Because gbogbo nǹkan tó máa ń sọ yìí, I need láti gbọ́. We don't need to hear about it. But you want to come out, you want to show people you are clean, you want to show people you are the best. Ó wá ti shoot ara ẹ lóríṣiríṣi ọ̀nà. Genesis, àbá má rí díẹ̀ báyìí, but ìwọ náà ló máa ń bọ́ta. Ìjọ olórí gbogbo pastor tó wà lórí Facebook tó máa sọ pé, "I'm not a signatory to church account," because we don't wanna know. But nǹkan tí wọ́n ń sọ òun la lọ ṣèwádìí, la ṣe padà wá báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ máa gbọ́rọ̀ mi lọ. Ṣe wọ́n pé ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó sọ pé a máa ń fáwọn opó lówó, àwọn opó ń gbàdúrà fún mi. Genesis, ká kùlù fún ẹ, àná lè ní ẹ. Ṣé rí, ẹ jẹ́ ń sọ wíwá tí Genesis wá sí orí Facebook, determination ló bá wá sí Facebook. Genesis is desperate. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ni. Bí ẹ̀ ń gbọ́ mi, wàá fẹ́ ńlá Obama ti wá bá mi. You chose the wrong person. O tẹ̀ kọ́kọ́ rọlá pé mo single-handedly mo bẹ raise the church ẹ. O kọ́kọ́ rò pé mo single-handedly mo tún jẹ́ káwọn èèyàn fún ẹ lówó. Àyè máa wá sọ tówó mo kàn mú lẹ́sẹsẹ ni o. O rò pé mo single-handedly mo tún jẹ́ káwọn èèyàn máa support ẹ. Wàá gbowó mi, wàá lọ bà mí jẹ́. Wàá gbowó mi, wàá sọ pé kọ́ má fi mí sínú group, èmi máa da group àdàbí tó bá gbowó mi. Ṣé ń gbọ́ mi? Genesis àwa bọ́ta. Ẹ ṣe wọn pé nǹkan tó ń sọ la fi ń challenge ẹ? Ṣe rántí? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Genesis, ṣe mọ̀ pé tó bá ti bọ́ta, "We want you to adopt." Ẹ má adopt ọmọ kankan, olórí burúkú ni o. "We want you to adopt our children. We want you to send them to school." Genesis ṣan wọn ń ṣe ni. Ẹ yẹ kí n sọ pàtí Genesis ń bọ̀ lórí Facebook. Ó ti bá Ọlọ́run dá májẹ̀mú àtògùn tó lọ ṣe pé orí Facebook yìí ni màá ti kọ́lé, orí Facebook yìí ni màá ti ralẹ̀, orí Facebook yìí ni màá ti acquire a lot of things. Anybody that call me, I will block you. I will block you. Ẹ má interrupt video mi tó gbogbo yín lẹ̀ ń wò mí. Stop calling me. If you call me, I will block you, and I won't unblock. Ṣé ń gbọ́ mi? Genesis gbà tó wá ṣẹmẹpọ ọmọ atẹrọ fọwọ́lé ni, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó pọ̀ lálọ́lá yíyànnu. Owó tó ń jọ ẹ́ lójú yẹn, Genesis, kò já wá lójú, kò já wá lójú. Olè ní ẹ. He came online with determination. Ṣé ń gbọ́ mi? So ó ti determine. So gbogbo nǹkan tó máa ń sọ fún yẹn pé ẹ àwọn máa ń sanwó fún àwọn opó, Genesis, ṣó sanwó fún ìyá ẹ̀ náà ni kó tó máa sanwó fópó? Ṣó sanwó fún ìyá ẹ̀ náà ni kó tó máa sanwó fópó? Ẹ jẹ́ kí n máa sọ lọ. Genesis lives a fake life. He is too fake, very very fake, unconditional fake, irrespective fake, everything tẹ́lẹ̀ add tẹ́lẹ̀ tag mọ́ fake. That is Genesis. Ṣé wọ́n ti péjọ Sunday ó ṣe Father's Day? Kí lẹ sọ? Okay. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n ti pé ìjọ Sunday wọ́n ṣe, ó ti mọ́ mi lára, àìsí ti mọ́ mi lára. Ṣé wọ́n ti pé ìjọ Sunday wọ́n ṣe Father's Day? Genesis, ayé ò ní dà àfi tí ìbámu bó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́wọ́ Genesis, ṣé Father's Day tó máa kọ́kọ́ ṣe nìyẹn ni? Why coming online to show us? You are very stupid for what you did on Sunday. You are so stupid. Ẹ mọ̀ nǹkan tó lọ ṣe? Wọ́n lọ pe gbogbo àwọn ọmọ ṣọ́ọ̀ṣì wọn kan wá bá wọn join, kan wá ṣe Father's Day. Genesis, a ṣe Father's Day last year, ṣọ́ celebrate ẹni? Even your birthday tá a ṣe surprise fún ẹ, àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ò mọ̀ ẹ́pọ̀ máa ọmọ ẹ̀pọ̀ 45 ní March ni. Èwo ló celebrate ẹnu wọn? Wọn ò fún ẹ kankan. Àbó ti gbàgbé ni? Wọn ò fún ẹ kankan. Ọpẹ́lọpẹ́ àwa tá a dáwó ta fún ẹ surprise birthday níjọ́ birthday ẹ ní March. Àwọn ọmọ church ò mọ̀ pé you are a good father then. Àwọn àbúrò ẹ̀ tó sọ pé wọ́n ṣe Father's Day fún ẹ yẹn, wọn ò mọ̀ pé you are a good father. Wọn ò ṣe Father's Day fún ẹ. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe ipe ẹ gbogbo yín ń bú mi. Ó ti lọ bá wọn pé kọ́ máa bọ̀. Mo ń bọ̀, mo ka kinní kan sìn, máa sọ yẹn náà fún yẹn, má worry. Ó ti lọ sọ fáwọn àbúrò ẹ, ó ti lọ sọ fáwọn ọmọ church, ẹ máa bọ̀ kẹ́ wá support mi, kẹ́ jẹ́ ká ṣe Father's Day, kọ́ mọ̀ pé ẹ like mi, pé mò ń tọ́jú yín. Ó ti fake jù. Genesis, you are too fake. Ìyàwó ẹ̀ náà wá ń fò kiri, ó ń fa wínà mọ́ra. Orí yín burú láyé yín, orí yín burú. Olúwatósìn Ọládélé Ògúndípẹ̀, òun ni first born.
Olúwatósìn Ọládélé Ògúndípẹ̀, ọmọ bíbí inú Jùmọ̀kẹ́, òun ni first born. Why don't you celebrate your birthday with all your children? You are an irresponsible father. Genesis, àbímọ wá wò ní ẹ. Ẹ lọ wo countenance winner, inú winner ò dùn jọ yẹn. Damage control, thank you so much. Ṣé yí gbogbo Father's Day tó ń ṣe ń jọ Sunday yẹn, damage control ni. Ó wá kúnlẹ̀, ó fi cake sí wọn lẹ́nu. Ẹ pé ràbàràbà bá wèrè ni. Ṣó o ṣe Father's Day last year ni? Àwọn church ẹ tó celebrate ẹ, ṣó ń fún ẹ ní nǹkan jọ birthday ni? Kò sẹ́ni tó celebrate ẹ because they know you are a useless father. You are just a fake idiot. Mo kàn ń wo ẹlẹ́yà ẹ̀ ń jọ yẹn ni. Ẹ jẹ́ ká pa yẹn tì. Ẹ ṣe rí Genesis, ṣe mọ̀ pé ó máa ń dáwó? Tó bá ti dáwó yẹn, ṣe gbogbo ibi tó ti ń fáwọn èèyàn lówó yẹn, àwọn máa send ẹ̀ sínú inbox ká máa update ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ṣe ń update, ó fẹ́ káwọn tó máa ń support èèyàn, àwọn tó máa ń fúnyàn lówó, bí àwọn kòkun, bí àwọn tó máa ń fúnyàn lówó kan rí, kan lè help ẹ̀. Ẹ máa notice pé wọ́n máa show kíní yẹn, gbogbo ibi tí Genesis ti fúnyàn lówó, tó ti ní kán wá kówó, ó máa show ẹ̀ láfter tó bá ti preach. Ó ń bá yín ni. Ṣé ń gbọ́ mi? Ó ń bá yín ni. He is too fake, too fake. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn ọmọ Genesis, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń put update lánàá. Ẹ̀yin ará Genesis tẹ́ ń sọ pé "I stand with Prophet Ọládélé Olùkí", ayé yín ò ní dá, àyàfi tẹ́ ẹ̀ bá wọnú inbox mi tọrọ owó. Mo ti ẹ̀rọ lórí burúkú kan nu wọn. Ó ti gbàgbé ni pé wá bá mi pé Genesis ò help ẹ, ipe àti 45 ló pé ó wà ní church Genesis, ó lọ́kọ, ó lọ́mọ, tó sọ pé kí n fún ẹ lówó pé ó fẹ́ máa kọ́ṣẹ́ tailor, ipò fẹ́ kọ́ bọ́ ṣe ń kọ́ṣẹ́ sùtánà, ó dẹ̀ fẹ́ kọ́ bọ́ ṣe ń kọ́ṣẹ́ tailor. Àbó ti gbàgbé ni? Mo ní òṣè lọ bá Genesis, ó ní Genesis kí n fi ti Genesis lẹ̀, pé Genesis kò kí ń fún yín kankan, ipò ti sú gbogbo yín. Mo ní gbogbo nǹkan tó ń ṣò lórí social media yẹn ń kọ́? Ó sọ pé ará àta ló máa ń ṣe fún, ipe káwa ta wà nílùú òyìnbó ká bá dẹ̀ lè support wọn ni. Genesis ń fún ará àta. Genesis, tí n bá ti bá ẹ sọ̀rọ̀ rí, kò pè mí lọ́mọ àlè. Mo ti bá Genesis sọ̀rọ̀ lóríṣiríṣi pé òun fáwọn ará àta ní nǹkan, àwọn tó wà nínú ilé ò ní nǹkan kan. Ebi ń pa gbogbo àwọn tó ń tẹ̀lé Genesis. Genesis ò sanwó oṣù wọn. Ara ẹ̀ tí Genesis ń jẹ lówó oṣù wọn ń yẹ. Ṣe é pé Sister Maureen play bọ̀bọ̀ kanjọ́ kan tó sọ pé Túndé Glorious? Ṣe rántí? Genesis jẹ bọ̀bọ̀ yìí lówó, ó tún pe bọ̀bọ̀ yìí sínú inú compound ẹ̀, wọ́n tún na bọ̀bọ̀ yẹn, wọ́n fìyà jẹ. 21 years ní Túndé Glorious fi serve Genesis. Ẹnu ni Genesis máa fi ń gbé wọn mọ́ra. Mo fẹ́ kọ́lé fún wọn, mo fẹ́ ra mọ́tò fún wọn. Àwọn ọmọọṣẹ́, ẹ máa wo bí Jábì ṣe máa ń wò tó bá ti ń sọ̀rọ̀ yẹn. Ẹ máa wo countenance àwọn ọmọ church ẹ̀, àwọn minister tó bá ti ń sọ̀rọ̀ yẹn. Tẹ bá rí gbogbo wọn bọ́ ṣe rí yàmàyàmà, kò sí ètò níláárí nu wọn. Ṣé a máa ń ṣọ́ọ̀ṣì ẹ̀ gan? Tẹ bá rí mọ́tò ẹ̀, jáló pí ni. Ojoojúmọ́ ló máa ń sọ lórí social media, "Mo fẹ́ ra mọ́tò fún chairman mi, mo fẹ́ ra mọ́tò fún Ládélé." You are too fake, you are wicked. Òun fìyà jẹ gbogbo àwọn mínísítà ẹ̀ náà. Àwọn mínísítà ò ní lárí, ọba nìkan ló ní lárí nù wọn. Gbogbo mínísítà, ebi ń pa wọ́n. Gbogbo yín sọ pé kílé táwọn kwaya ò kì í ṣiṣẹ́. Ẹ notice pé ojoojúmọ́ lẹ máa ń ráwọn kwaya ń bíṣẹ́. Gbogbo àwọn kwaya yẹn, wọ́n ń ṣe sẹ̀lẹ̀. Ó lọ mú mi wá nínú Redeem, ó lọ mú mi wá nínú CAC, ó lóun máa sanwó oṣù fún wọn pé kọ́ má lọ bí iṣẹ́. Ẹ má blame àwọn kwaya yẹn. Genesis sọ pé òun máa sanwó oṣù fún wọn 30,000. Kò ṣe gbogbo wọn ló sanwó 30,000 fún o. Ó ń fáwọn míì ní 20,000. Ṣé wàá rí 30,000 tó ń sọ fún wọn yẹn? Ìmí ó ti jẹ́ lówó láti October, ó ti ń jẹ́ mí lówó láti November. Ṣé pé mo sọ pé wọ́n máa ń tọrọ owó? Wọ́n máa tọrọ owó ìgbà tí ò sanwó oṣù fún wọn. Ó sanwó oṣù fún wọn, ó dẹ̀ ń fúnyàn lówó lórí social media. Irú èèyàn wo ni Genesis? Genesis, go and change, you are too fake. Gbogbo àwọn mínísítà Genesis lè bí ń pa. Ẹ lè ríyàn gidi ní church ẹ. Tẹ bá wá bẹgibẹgi, àwọn ayé tapa wo ń ṣe bẹgibẹgi o yíì. Genesis ni president àwọn bẹgibẹgi. Church Genesis, oh my God, tó bá lọ bẹ̀, ìwòwò ló máa rìn lọlé. Wọ́n á rìn yẹn wòwò ni. Mo wá sọ, mo ní like pastor like followers, like pastor like members. Wọ́n tọrọ kú, wọ́n tọrọ kú. Wọ́n máa pọ́n ilé ni. Ẹ wá jókòó síbí. Wọ́n tún máa choose ibi tó máa jókòó sí o. Wọ́n máa dìde fún ẹ. Ìyá arúgbó lè dìde fún ẹ tó wọ́n mọ̀ pé òun máa tọrọ owó lọ́wọ́ ẹ. Mo dìídì sọ fún àǹtí mi kan ni kó má lọ ṣọ́ọ̀ṣì mọ̀gbà tí ẹni òun tóun bá lọ bẹ́ẹ̀, wọ́n máa gba owó lọ́wọ́ òun ṣáà ni. Mo ní kó má máa lọ mọ́, mo ní kó máa wọ online. Abẹ́ gbọ́ mi, Genesis, why are you coming online to tell the world what you are not?
Ṣé gbogbo education tó sọ pé òun support choir yẹn, irọ́ ló ń pa. Ọmọ kan ṣoṣo ẹwà èyí tán, èyí tí Samuel náà ń dó. Ṣé wáyé gbogbo àwọn ọmọ tó wà nílé yẹn, wọn ò níṣẹ́, wọn lábọ̀, wọn tún máa dóra wọn. Like father like follower. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn respect ẹ̀ because ó ti ṣe ìdọ̀tí sí wọn lọ́wọ́ lóríṣiríṣi, ó ti ṣèranù sí wọn lọ́wọ́. Gbogbo wọn ló mọ ẹni tó ń dó, gbogbo wọn lọ́mọ girlfriend ẹ̀. Motherless wo, olórí burúkú ni. Ṣẹ́rí motherless baby yẹn, ṣẹ́rí pàwọn ló máa ń gbowó lọ́wọ́ ẹ̀? Ṣẹ́rí gbogbo àwọn account tó ṣí yẹn, àwọn tó tẹ̀lé Genesis ló ṣí account yẹn. Ẹ̀yin ò ṣe rí ṣé ibi tẹ́ bá ti fura, ṣe rí kí Genesis arrest wọn rí? Ó máa lóun ò lè arrest wọn o, kọ́ máa sọ pé òun fìyà jẹ wọn. Ẹjọ́ ẹni tó bá jalè, tó ń borúkọ yàn jẹ́, ẹ dẹ̀ mú lóòótọ́, ṣe bẹ́ẹ̀ máa arrest ẹ, máa mú fọlọ́pàá ni. Genesis ò kí mú wọn fọlọ́pàá. Genesis gangan àtàwọn ọmọ tó ń tẹ̀lé ló ń ṣí kinní yẹn, ó kàn ń parọ́ ni. Tẹ́ bá ti ká wọn mú wá sọ pé wọ́n ti scam o, wọ́n ti hack fóònù o. Olè, olè, 419, ọmọ àlè, olè, ọmọ játijàti, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, scammer, watch. Ẹ jẹ́ kí n mọ Genesis block sọ́rọ̀ ayé Genesis. Wo nǹkan tí máa fojú ẹ̀ rí. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. HND olórí burúkú o. Èlò ló ń san HND? Fake miracle. Mo ti sọ yẹn fún yín Sunday. Ṣé gbogbo somebody is here, ó wọṣọ pink. Genesis mo fi ń ṣàpẹẹrẹ ń jọ Sunday. Tó bá ti dé church, ṣe pé ó máa ń ṣẹ̀sìn, ó máa ń ṣẹ̀sìn. Àwọn olórí burúkú ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n wà ní church floor, wọn ò ní wọ sùtánà, aṣọ ara náà máa wọ̀. Tẹ́ bá ṣe ń dé as èèyàn tó wá sí church, àwọn tó ṣiṣẹ́ fún wà ní church floor, wọ́n á ti fọgbọ́n wá jókòó tì yín. Ah, àǹtí, ṣẹ́yìn náà wá síbí ni? Ah, mo tẹ̀ gbọ́ pé bàbá yìí máa ń ṣiṣẹ́ iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu. Ah, ó máa ń ṣe lóòótọ́. Àti bolẹ́ ti wá? Àwọn èèyàn ti sọ bí táwọn ti wá. Àti bolẹ́ ti wá? Àwọn èèyàn ti sọ bí táwọn ti wá. Wọ́n á ti sọ gbogbo ẹ̀. Kí ló gbé yín débí? Meanwhile, ẹni tó jókòó ti yẹn o, lára àwọn tó ń ṣiṣẹ́ fún níbọ̀, wọn ò ní wọ sùtánà. Kí ló gbé yín débí? Ah, ọmọ mi ni, ìyá mi ni, ìyá mi sick lọ́sípítù, kíní kan kíní kan. Ah, mo dẹ̀ láì láti mọ̀ yín o. Òǹdó náà lèmi náà ti wà, irú similar problem la ní. Ṣé ń gbọ́ mi? Meanwhile, ó ti fọgbọ́n gborúkọ ẹni yẹn, òun ló ń ṣiṣẹ́ fún o. Wọ́n ti gborúkọ ẹni yẹn, ẹni yẹn ti fọgbọ́n á orúkọ ẹni yẹn sétí, ó ti wọ kọ́lọ́ aṣọ tó wọ̀. Ṣó ti yé yín? Wọ́n máa wá padà lọ fún Genesis láwọn orúkọ yẹn. Òun ló máa sọ pé somebody is here, ta ló ń jẹ́? Ẹ jẹ́ kí n lọ sóńdó. Genesis ká kúlù fún ẹ. Kò sẹ́mi mímọ́ tó ń ríran bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ kankan ríran bẹ́ẹ̀ yẹn. Can I prophesy? Can I go deeper? Ṣé mo bí tí go deeper ti wá? Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ go deeper, tó bá ti ń dó Ṣọlá, òun gangan ló sọ lé fún mi o. Tó bá ti ń dó Ṣọlá, á máa ní, "Can I go deeper?" Ṣọlá máa ní, "Go deeper, go deeper, go deeper." Tó fi ń dóra wọn nù yàrá, òun ló wá ń sọ nínú ṣọ́ọ̀ṣì fún yín, "Can I go deeper?" Genesis, Ọlọ́run ò pè rárá, òun ló pè ra ẹ̀. Genesis, stomach infrastructure prophet. Ẹ bá mi type ẹ. Genesis, stomach infrastructure prophet. Can I go deeper? Nǹkan tó máa ń bá Ṣọlá sọ lórí bẹ́ẹ̀dì tó bá ti wà lórí bẹ́ẹ̀dì yẹn, "Can I go deeper? Go deeper, go deeper." Tó bá ti ń dóra wọn, go deeper, go deeper, go deeper. Ó ṣọ̀rọ̀ nu Bible o. Tó bá ti ń dó Ṣọlá ni, "Can I go deeper? Go deeper." Ń bọ̀, ó jí òkú dìde. Ta ló sọ pé Genesis jókòó dìde? Ṣé ká lọ gbókùú wá sí? Ó jókòó dìde. Coronavirus gan kò lè kí ẹ. Olórí burúkú, ó yà ayí. Àwọn èèyàn ń gbàdúrà coronavirus, òun gbàdúrà atomic alatomic prayer ìsọnù. Ah, nǹkan tí mo tó ń ṣẹlẹ̀ ni mo sọ fún yẹn. Can I go deeper yẹn kò ń ṣọ̀rọ̀ church, inú yàrá ló ti ń ṣẹlẹ̀. Tó bá ti ń do Ṣọlá ni, "Can I go deeper?" Ṣọlá náà ní, "Go deeper. Can I go deeper? Go deeper." Ó máa go deeper ni. So go deeper yẹn náà gbé wá sínú church. Can I go deeper? Go deeper, papa. Ẹ bá mi kọ́, "Can I go deeper?" Ẹ̀yin tẹ́ bá ń dóbò dáadáa, tẹ́ ní boyfriend, tẹ́ ní girlfriend, ẹ bá ti ń dóyàwó yín, "Can I go deeper? Go deeper, go deeper." Yẹn it's not biblical slang. Òun àtìyàwó ẹ̀ ní nínú ilé tó bá ń dóra wọn. So òun náà gbé wá sí church. Ó ti sọ́ọ̀rì bí ẹ̀rántí ni, ó ti sọ́njẹ́ ọkọ̀ rí pé go deeper yẹn, go deeper ló bring Excel sáyé. Ipe dídó tóun ń do Ṣọlá tó go deeper ló bring Excel sáyé. Ṣé pé tí Yorùbá ti ń sọ̀rọ̀ jù, ibi ọ̀rẹ́ láti máa pick nǹkan tó ń sọ. Ìtọ́jú ẹ̀yìn ò kí ń current lọ́jọ́ Genesis ní gbogbo nǹkan tó sọ lórí chat ẹ̀ látijọ́ tí mo ti ń follow ẹ̀, máa sọ fún yín. Ṣé nǹkan tí mo sọ yẹn yín?
A máa ṣe nǹkan. Ẹ wo, can I go deeper? Go deeper, go deeper yẹn, wọ́n wá gbé wá sórí church. Ẹ pọ́ lọ́n kó sùúrù. Anyway, àti Kẹ́mi ní go deeper máa ṣẹlẹ̀ lálẹ́. Ṣé ń gbọ́ mi? So ebi ń pa gbogbo àwọn tó wà nù church ẹ̀, wọ́n rí rádaràda. Òótọ́ lala Máyọ̀wá sọ lánàá, òótọ́ lala Máyọ̀wá sọ pé ebi ń pa wọ́n, wọ́n rí rádaràda, wọ́n rí rádaràda. Ẹ̀rí tó máa sọ pé kọ́ dáwó ìjọ kan, mo pè náà, mo ní Genesis wáyé tó ṣe máa ń sọ tó máa dáwó, tó máa sọ pé kọ́ máa mówó lọ. Ẹ mọ nǹkan tó sọ fún mi ni, ó lè lọ lọ́ńdá. Ó ní bí ṣọ́ọ̀ṣì wọn ṣe pọ̀ tó yẹn, ó ní bí èrò ló ní o, èrò ní Genesis ní kò ní èèyàn. Àwọn ọmọ ìlú òyìnbó yìí máa ń fa ìṣà. Àwọn ọmọbìnrin ìlú òyìnbó wọn máa ń fine. Wọ́n bá ṣe fine, ẹ wò ojú wọn, ẹ wò ṣépù wọn. Ó jẹ́ fọwọ́ ayé Genesis jẹ block. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣé wọ́n ti padà Máyọ̀wá sọ pé gbogbo ṣọ́ọ̀ṣì ẹ̀ kò séèyàn gidi ń bẹ̀? Mo ti pè ìyàwó Genesis rí, mo ti sọ fún, mo ní Genesis, mo ní ìyá Ezel, ẹ jẹ́ lọ gbàdúrà dáadáa. Èrò lẹ ní ṣọ́ọ̀ṣì yẹn ẹ̀ léèyàn. Ẹ mà wá ta máa ń ṣe nǹkan. Tí Genesis bá ti wá rí àwa aráàlú òyìnbó ta wá sí church ẹ̀, ó máa sáré take advantage. Ó lè ṣe altar call 250, ó lè ṣe altar call 1 million, ó lè ṣe altar call ọ̀párọ̀. Ó máa ń gbé fóònù, ó máa ń gbé fídíò wálẹ̀ ní tó bá ti tó time yẹn, ó máa cut off. Tó máa cut wa off lórí media yẹn, wọ́n yìí ń ṣẹ̀sìn lọ o. Wọ́n ní PSO, wọ́n ní cash machine tó fi ń gba owó. Tó bá ti cut yín off, wọ́n cut yín off ni o. Ẹ̀sìn yìí ń lọ nu church. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ lọ. Ṣé wọ́n ti pé Anna Máyọ̀wá sọ pé wọn ní nǹkan kan church yẹn, àwọn bí ìyá elépo, ìyá aláta, ìyá onímagí, àwọn ìyá ní hairdresser, àpótí kìíní kan hairdresser, Olúwa ṣeun fún mi corner shop, àwọn tó ń ta wòsíwòsì, àwọn tó ń san £100 per year fowó ṣọ́ọ̀bù, àwọn ló kún ṣọ́ọ̀ṣì ẹ̀. Ẹ pé ojoojúmọ́ ló ń lọ ṣọ́ọ̀ṣì because wọn ò níṣẹ́. Ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn tó ohun ẹ̀ lákọ́kọ́ máa ń wò. Genesis o, àwọn ṣọ́ọ̀ṣì ẹ̀ ò níṣẹ́. So ibẹ̀ yẹn lórí gbogbo wa ò ti pé. Ṣé ibẹ̀ yẹn lè ti mọ̀ pé ó ń ṣe oògùn? Ṣé pé àmì kan lára pé ẹ̀ńtà fẹ́ bá lọ? Genesis kan máa ń fi ẹnu sọ ni. Ìwọ ẹ nọ́ọ̀sì kan tó máa ń sọ, ìwọ tí mo ti ríran sí rí tí wọn yẹn dẹ̀ ṣe bọ́ síta, orí ìran lóòótọ́. Genesis, ó wẹ́jú ni. Genesis, èmi sọ fún ẹ pé ó wẹ́jú ni. Àlẹ́ èlúùyà ò kí ń jíṣẹ́, ò kí ń jíṣẹ́. Genesis, gbàgbé bó ṣe happen inú ìṣẹ̀lẹ̀ lọ bí mi sí. Àlẹ́ èlúùyà ìbẹ́ sí ní àwọn màlìkànà nǹkan sí ọmọ ẹ̀mí ìlọ́wọ́ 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 àárí ọmọ ẹ̀mí ìlárin àwọn àgíjú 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 ọmọ ẹ̀mí àní pé ìkíáwó ìkíáwó nígbà tí àbí ọmọ ẹ̀mí ìsínú ìjọ ìmímọ́ àní àkínú ìkílẹ̀ ìkílóṣe ìtiwọ́ ìkí òsẹ́lẹ̀ ọlọ́run ọlọ́run èmi ọba aláyé ìmọ̀ o ọmọ ẹ̀mí àní àríwọ́ àríwọ́ láàrin àwọn ọ̀gùn ọgọ́ lọ́gọ́ màlíkà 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 ọmọ ẹ̀mí ìníbáyọ̀ ìníbáyọ̀ àní ìkómú òmú ìmọ́lẹ̀ ìméje ìdá ìméje àní ìkófí ìyí eléyìí ìpọ́ elé ìpọ́ àwọn máa kọrin ìṣẹ́gun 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 ìwọ yíyó wàlọ́p yíbá àwọn àgbàgbà ìméje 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 ìwọ̀nmú àbọ̀n àbẹ̀lẹ̀ abalẹ̀ abẹ́là yíyó wọ́n fi inú ìwọ ọmọ ènìyàn ìlara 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 àlàáfíà ìfún mi o. Genesis ká kúlù fún ẹ. Ṣé ibi tẹ́ bá ti mọ̀ pé Genesis ń ṣe fake, ẹ lọ bí gbogbo àwọn wòlíì ṣẹlẹ̀. Wòlíì ò ní ríran sí yín kó yìí máa sọ fún yín pé òun rántí ìran tó ń rí sí yín ní ọdún kan sẹ́yìn, òun rántí. Ẹ jẹ́ kí n sọ fún yín. I am born into the prophetic church. Genesis, I challenge you, ò ní kúre. Genesis, let me tell you now. Ẹ lọ bí gbogbo àwọn wòlíì ṣẹlẹ̀, àwọn tó ṣe tẹ̀lẹ̀, ẹ̀yin wòlíì tẹ́ wà lórí lájọ Prophet Ellen, ẹ jọ ẹ bá mi kàn kọ́ nǹkan tí mò ń sọ yìí. Wòlíì ṣẹlẹ̀ tó bá ṣe ń jíṣẹ́ tó yẹ lọ ṣe máa ń múwèé sẹ́gbẹ̀ẹ́ tó máa ń kọ sílẹ̀. Nǹkan tí wòlíì bá ti sọ, tó bá ti lọ síwájú, tó bá ti pé 5 minutes, kò ní àfi tó bá wà nú ẹ̀mí tó àwọn ogun ọ̀run wọ́n fi ń wọ́n ni, ó ti lọ sí spiritual realm.
Genesis àwọn máa sọ pé òun jíṣẹ́ fún ìyá kan ní last year, òun sọ pé ó máa ṣe kíní kan. Genesis kò sí sẹ̀lẹ̀ tó wọn kì í rántí agbára ìmọ̀ mímọ́ ni. Genesis, ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ̀ pé you are fake. Ẹ bá mi pé àwọn wòlíì, ẹ bá mi pé àwọn wòlíì tó ní ìmọ̀, bí àwọn wòlíì nígbà ayé Ọ̀ṣọ́fà, àwọn tá fi rán kò ń ṣe àwọn tó fi rán ra wọn. Genesis máa wà lórí stage, ó máa sọ pé ọba, ṣé o rántí ìyá kan tí mo jíṣẹ́ fún ìjọsí, tí mo sọ pé ó máa lọ sílùú òyìnbó? Ṣé o rántí ìyá kan tí mo fún lówó ní 6 months ago, tí mo sọ pé ọmọ ẹ fẹ́ kú? Genesis ó fẹ́ kú. Ṣé tí fẹ́ kí n go deeper ni? Hallelujah, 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 hallelujah. Elio ogunlọ́gọ̀ àwọn màlìkà, ogunlọ́gọ̀ àwọn ìmàlìkà, ogunlọ́gọ̀ àwọn ìmàlìkà, hallelujah, hallelujah. Ibẹ̀ sí ni labagan pa one flag, flag. Genesis, stop flagging. Genesis, stop flagging. Olórí ibú, ó lè relé flag. Bó bá flag, máa padà wá. Mo ráyè tẹ̀ ni, mo gba day off lẹ́nìí ni, mo gba day off ni. Thank you, Aunty Wunmi, a true celeb. Genesis yìí máa ń rántí iṣẹ́ ọdún 3, iṣẹ́ ọdún 10, ta ló ń ṣerú ẹ̀? Ẹ jọ, ẹ̀yin Cele tẹ́ wà lórí kíní, ẹ bá mi top up lọ́rọ̀ bàbá Gaddafi, ẹ bá mi top up Prophet Elin Ogundimu, ẹ bá mi jáde kẹ́kọ̀ọ́ nǹkan tí mo sọ yìí. Ẹ láyé ìtòyè lọ ṣe máa ń múwèé iṣẹ́ tó máa ń kọ sílẹ̀. Genesis, ibo ló ti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ tiẹ̀? Genesis máa sọ fún yín pé ọba, àwọn ọba yẹn, ọba parọ́ kú. Ọba máa sọ, "Yes sir, yes sir, it's true sir, yes sir." Ẹ jọ ń parọ́, ẹ lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ẹ jẹ́ ká máa lọ, ẹ má yẹ kí n wọnú ẹ̀mí. Ìyẹn tún lọ bẹ́ẹ̀ o. Àwọn tó wà nù ṣọ́ọ̀ṣì Genesis, Genesis fún èèyàn ní, anytime tí Genesis bá ti fún èèyàn ní owó, ẹbí máa ń pè masters. Àwọn church ẹ need help because personally ọmọ wa ń bá mi. Wọ́n máa ń fún àwọn olówó power wọn. Ìtorí ẹ̀ ni mo ṣe mọ̀ pé wọ́n need help. Tí Genesis fún wọn sọ fún Genesis ni pé báyà yìí á ní nìyẹn, Ọlọ́run ò rán òun sí. Wá scam wa lórí orí bá sí kò lè fi ń pariwo sí mi létí. Tó bá fún wọn lówó, ṣé wọ́n ti pé tó bá ti ń fún wọn, á sọ pé ẹ lè support òun o, ẹ lè support òun o, ẹ lè fún òun o. Ṣé ń gbọ́ mi? Ebi dẹ̀ ń pa Genesis ẹ kí ó ní ẹ wojú àwọn àgbààgbà church, kò sí ètò níṣẹ́ tó máa sọ pé wọ́n ń talẹ̀. That.